Sọ pé wàdà ò máa ní.
Tó DJ Babji.
Bàbá.
Lẹ́ẹ̀kan, àwọn nǹkan kan bẹ tó yẹ kẹ́ ẹ sọ tẹ́ ẹ sọ.
Àwọn kí tó ni?
Ó sì dùn mí.
Bíi kíni?
Ó yẹ kẹ́ ẹ sọ pé alirandọ̀rọ̀ arẹ́lá.
Alẹ́lá alẹ́lá.
Ẹ pè ní ẹ tiẹ̀ tí ì pè, ẹ pè ní 15.
Kí n pè ní?
15.
Ẹ tún pè náà.
15.
Ẹ kí ni kí ilé ẹni kí n pè gangan?
Ní tí mo ní ẹ pè náà ni.
Àìrọ́, ẹ máa tún sọ ni.
Mo ní kẹ́ ẹ sọ pé alera ó ń lọ́ra rẹ̀ la.
Ẹ alẹ́lá ń lọ́lọ́ alẹ́lá náà ni.
Ẹ kò lọ́ra bẹ́ẹ̀ yẹ ńgbẹ́ ẹ pè tẹ̀léra wọn ni.
Ẹ̀hún náà ni mo ti pè é.
Alera ń lọ́ra rẹ̀ la.
Alẹ́lá ń lọ́la alẹ́lá náà ni.
Ọmọ pè lọ.
Ẹ alẹ́lá ń lọ́ra ń lọ́rẹ́ ilá.
Ọlọ́ra ń rẹ̀ ilá.
Ẹ alẹ́lá ń lọ́ra ń lọ́rẹ́ ilá.
Alera ń lọ́ra rẹ̀ la. Ọdẹ ìpínlẹ̀ márùn.
Èlò ló bá dé?
Ṣé níbí?
Alera ń rọlá alẹ́lá alẹ́lá rọra alẹ́lá alẹ́lá rọra alẹ́lá alẹ́lá ń lọ́ra alẹ́lá.
Ó ti tó, kò bá jẹ́ pé báyìí gbogbo yẹn ṣe ń pè nù.
Báwo lẹ ṣe wá kí gbogbo èèyàn pé o?
Ṣé ẹ mọ̀ pé ìwé iná àti iná yín ó lẹ́sẹ̀ rí?
Àti fi sẹ́gbẹ̀ẹ́ kan kí á ti ó wà pé àwọn máa fi ka iná àti Àwọn máa fi ka iná àti iná báyìí.
iná àti iná ni. Tó a kí gbogbo ẹ̀yin ará lé pé àwa la sọ fún yín lẹ́ẹ̀kan pa ń bọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ sọ fún yín. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí kékeré ìrìn àjò?
Kò sí o.
Àfi kí Ọlọ́run kó máa ṣọ́ gbogbo wa.
Kó máa ṣọ́ wa o.
Tó a kí yín pé káàbọ̀ sí abala kejì lórí ètò yìí.
A kí yín o.
A kí yín pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín pé à ń padà bọ̀.
Bẹ́ẹ̀ ni.
A ti dé o, DJ Babji.
Bàbá.
DJ Babji.
Bàbá.
Ẹ̀dùn kínní yẹn gan mo fẹ́ mọ̀ sọ́jú máṣíìnì yìí lọ.
Bóyá màmá fún yín máìkì lẹ́sìn.
Tẹ́ bá ti wà lóde, ẹ kàn páàsì kébù kan láti bí anywhere tẹ́ bá ń lọ kọ́mọ débẹ̀, DJ Babji.
Ẹ bẹ́ẹ̀ ni. Aláàjì, Aláàjì.
Ẹ láì gbára wa lásìkò, ẹ kí àwọn aráalé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀. A kí gbogbo ẹ̀yin aráalé o.
Ẹ mọ̀ pé a sọ fún ẹ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ Princess
Bẹ́ẹ̀ ni.
Bàbá Ìjẹ̀ṣà, Yomi Fábíyì, Ìyábọ̀ Òjó,
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
ibi tá à ń lọ nìyẹn. Ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ insecurity yẹn ó ṣe kókó, kò ń ṣe nǹkan tá a kàn lé mẹ́nu kan tá a kàn máa wá sáré kúrò ńbẹ̀.
Ó ṣe pàtàkì. Just like that. Just like that.
Ọ̀rọ̀ tó wà ńbẹ̀ ó pọ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pa ti dé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, a kí gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, a kí gbogbo ẹ̀yin ìyá dáadáa, gbogbo ẹ̀yin bàbá dáadáa, gbogbo ẹ̀yin àǹtí, gbogbo ẹ̀yin bọ̀dá pátápátá tẹ́ ń bá wa lọ lórí bó ṣe ń lọ. Tó yẹ pé tá a bá ti dé, a máa sọ fún yín wípé a ti dé o. Tínú tiyín náà dẹ̀ máa ń dùn wípé bá a ṣe dé, àwa adé.
La fi máa ń kọrin fún wa pé àwa tán retí rèé o, àwa la dé ìdè tá a dé, adé tọ́lá tọ́lá. Ó ti tó.
Àwa dé tẹ̀rín.
Ẹ má fagùn.
Adé tẹ̀yẹ.
Ẹ má fagùn.
Tẹ̀yẹ tẹ̀yẹ. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Èmi nìyẹn o.
Ẹ Alájí, ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin ṣe èèyàn mẹ̀sọ̀, ẹ̀yin náà mọ̀ ń tẹ́ ẹ mọ̀ ní ẹ mọ̀ dáadáa.
Ẹ tún sọ. Ẹ tún sọ.
Ẹ mọ̀ pé ẹ̀sìn lára àwọn èèyàn mẹ̀sọ̀ for now.
For now.
For now.
Àmọ́ tó bá di bí next week yẹn, tó di next week yẹn, tó ń parí lọ, láti bí 25 nǹkan kan,
Tó di bí ọwọ́ next week yẹn, tó ń parí lọ, Ẹ a máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa mo ìgbà ìgbà Sẹ́rí ìgbà yẹn ni mo máa ń fi àdúrà jagun wípé gbogbo àárẹ̀ tó bá máa ṣe yín,
Àwa déèyàn mẹ́sọ̀. Kọ́mọ wá apá yín gan mọ́ wà lókè báyìí, ẹ̀yin ò rí o.
Ẹ kò tẹ irọ́ tó ṣẹlẹ̀ ní pé kò ń wà lókè tí
Ṣé ẹdún náà sẹ́yìn lẹ́ máa ń gbé síbẹ̀ ní àbó ló máa ń lọ?
Òun ló máa ń lọ fún rẹ̀, òun fún rẹ̀ ló máa ń lọ. Ẹ mọ̀ pé sẹ́wọ̀n tó tọ́sẹ̀ kan bá ti wá gorí ẹ̀ fún rẹ̀ náà ló máa wálẹ̀.
Bí ìgbà tí bọ́ọ̀lù jò, ẹ mọ̀ tí bọ́ọ̀lù bá jò.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè yìí pé àwa la sọ pé à ń lọ, àwa náà la sọ pé a tún ti dé o. Ìjẹ́ ẹ àwa dé, àníkólókó má roko, àníkólódò má rodò, àwa dé láti múṣẹ́ yá nẹ. Gbogbo ibikíbi tẹ bá wà, ẹ fìdílé nǹkan, ẹ wá nǹkan fìdílé. Tó bá jẹ́ àárọ̀ ni, ẹ káàárọ̀. Bójọ́ sàn ló bá yín, ẹ mà káàsán. Bójà ṣalẹ́ ni, ẹ káalẹ́. Mo mọ̀ pé ẹ̀yin tẹ wà lọ́wọ́ Japan kankan, ilẹ̀ tí fẹ́ máa mọ́ lọ lọ́dọ̀ tìyín báyìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ wa ní gbogbo ìgbà. Gbogbo ìgbà tá a bá ti dé lẹ máa ń bá wa dá sétò.
Ẹ̀ ń dá wa dá bùkátà wa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò ní dá yín dá bùkátà yín.
Àmín.
Gbogbo nǹkan tó wù kó lè jẹ́, Ọlọ́run á máa bá yín bíà, á máa bá yín bíà gbogbo bùkátà yín ni.
Àmín.
Ẹ ní rógun tó jẹ́ wípé agbára yín ò ní lè ká.
Àmín.
Torí kò sẹ́ni tó wáyé yìí tí ò ní.
Ẹ̀rọ Jésù gan àtàdọ́bí.
Tá bá sọ pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí dààmú, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rógun.
Bígbà tá a tiẹ̀ nífẹ̀ẹ́ wọn ni.
Wa ni.
Bígbà tá a nífẹ̀ẹ́ wọn ni.
Ká jẹ́ pé ń tọ̀ wọn ò sí láyé.
Yàtọ̀ fún ìyẹn, tá a náà fẹ́ fi tiwọn jọ.
Jésù tó wáyé gan lógun.
Lógun gidi.
Ó fèsì wàhálà, àmọ́ Ọlọ́run ọba kò ní jẹ́ kó borí yín. Àwa la máa borí ogun lágbára Elédùmarè.
Àmín.
Mo kí ìyá wa, mo fi màmá, mo fi màmá, mo fi màmá. Ìgbà yẹn làlájì máa tún sọ pé ẹ ẹ à ń fìyà láwọn lójú ń sìn. Mo fi màmá.
Ẹ kò ṣe mọ ṣé tábà sọ pé.
Mo fi ìyá àbèjì, mo fi kí àwọn ìyá dáadáa, àwọn ìyá tó jẹ́ wípé abiyamọ àgbẹ̀dá gbọ̀rọ̀.
Àwa nìyẹn o.
Ẹ̀yìn kọ àwọn sẹ́yìn màmá ni.
Ó tún lè di màmá.
Ah, ó dà o.
Ẹ mọ̀ pé àwọn èèyàn kan bẹ tí pé àgbàdo ní ẹ̀ ń tà lásìkò tágbàdo ń rè ní, tágbàdo bá tún lọ tó di àsìkò àgbálùmọ̀, Wọn á tún gbé gbàgbàlùmọ̀.
Àwọn á tún gbé. Ẹ irú àwọn ẹ̀ ló ń pè ní má ṣe bàbá, má ṣe ìyá fún ẹ.
Tó.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣe
Ẹ̀yin aráalé, bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn Báyìí òun náà la fi wò ó.
ojú sùnùkùn.
Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí bàbá Ìjẹ̀ṣà jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló tẹ̀lé. Bàbá Ìjẹ̀ṣà fúnra ẹ̀ náà sọ ọ̀rọ̀ kan lásìkò kan. Bàbá Ìjẹ̀ṣà ní báburú bá ṣẹlẹ̀ sí olókìkí èèyàn kan, àwọn ọ̀tá ẹ̀ wọ́n á lọ́lọ́run ló mú un.
Wọn á lọ́lọ́run ló mú ọ.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n á lọ́lọ́run á di. Ọ̀pọ̀lọpọ̀ wọn bí bàbá Ìjẹ̀ṣà ṣe kọ́ nígbà yẹn, bó dẹ̀ ṣe rí náà nìyẹn. Ìyẹn ni pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí èèyàn, báwọn èèyàn ṣe máa ń sọ nìyẹn. Tó a kí yín pé ẹ tún káàbọ̀ padà. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tá a rí gbámú lásìkò ìgbà yẹn, ọ̀rọ̀ pọ̀ díẹ̀ oríṣiríṣi. Lára ọ̀rọ̀ tó jáde ni pé DJ Babjé,
Bàbá.
Princess tó jẹ́ ṣé ọ̀rẹ́ rẹ̀ ní ká pè ní àbí kí n sọ pé Princess tó rán lẹ́wọ̀n? Yes, ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀ yẹn.
Tó rán bàbá Ìjẹ̀ṣà
Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, bẹ́ẹ̀ ni, because Princess gangan lẹ́ni tó rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Inú ọ̀rọ̀ tó padà fi síta, ó ní ó yẹ kí bàbá Ìjẹ̀ṣà, ó ló yẹ kó wà lẹ́wọ̀n ayérayé fún ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí ó ṣẹlẹ̀ sí. Àwọn èèyàn wá ń béèrè pé irú ẹ̀ṣẹ̀ wo ni bàbá Ìjẹ̀ṣà wá ṣe Princess tó le débi pé ó ń rò ó débi pé bíi kí ó lọ sẹ́wọ̀n gbére kó mọ̀ tiẹ̀ dè mọ́ rárá ni. Wọ́n ní kí ló wá le tó bẹ́ẹ̀ fún ẹni tí ó fìbínú rẹ́ lẹ́wọ̀n tó dẹ̀ tó padà dé? Ṣé ẹ mọ̀ pé ìwà tí bàbá Ìjẹ̀ṣà wù kò ṣe wà tó dáa? A máa ń sọ̀rọ̀ kan pé ìyẹn tó bá jẹ́ pé ó ṣe é, wọ́n ló ṣe é, òun lòun ò ṣe é, ṣùgbọ́n òfin sọ pé ó ṣe é. Òkè ó ti lọ, ó ti dé. Abala àkọ́kọ́ nínú nǹkan tá a máa fi ojú wò ni pé ṣé ó yẹ kí àwọn tó rán lẹ́wọ̀n, ǹjọ́ yẹ kán tó padà jókòó wípé àníṣe ẹ̀wọ̀n tó lọ yẹn, ẹ̀wọ̀n gbére ló yẹ kó jẹ́? Ìyẹn jálá kọ̀kọ́. Ẹ̀kejì ń bẹ̀ ni pé wọ́n tún wá ń sọ fún ìjọba pé kíjọba ó jọ̀ o, kán mọ́ gbàgbé o. Wọ́n ní kán tètè bá wọn fi orúkọ bàbá Ìjẹ̀ṣà, wọ́n ní kán bá wọn fi sínú ìwé àwọn ọ̀daràn tí ó ṣàṣemọ́ṣe o. Ìpín ọbẹ̀ ìjọba kẹjọ torí Ọlọ́run kán bá wọn fi, Princess ló ń sọ bẹ́ẹ̀ o, pé kíjọba ìpínlẹ̀ Èkó kẹjọ kán bá wọn fi orúkọ bàbá Ìjẹ̀ṣà, wọ́n fi sínú orúkọ àwọn criminal tí ó jẹ́ pé wọ́n ti wúrú ìwà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn wá wo Princess pé, "Ah, irú obìnrin wo wá lélẹ̀ ìtorí Ọlọ́run? Táwọn èèyàn bá máa ń dín pẹ̀lú àwọn èèyàn, ó mọ̀ yẹn kan máa ṣọ́ra. Kí ni bàbá Ìjẹ̀ṣà wá ṣe tó bẹ́ẹ̀? Ó ti rán lẹ́wọ̀n, ó ti dé. Kí ló gbọ́ pé ó dé tán sí ni ó tún jáde ipe ẹ̀jọ́ o, ẹ̀wọ̀n gbére gan ló yẹ kó lọ, ẹ̀wọ̀n yẹn kò ẹ̀wọ̀n ayérayé lọ ẹ̀." Ṣẹ̀dẹ̀ pé àwọn tó mọ àwọn méjèèjì, wọ́n ní tí ọkùnrin àtobìnrin bá ń fẹ́ra wọn, kán máa ro tọjọ́ ọjà. Bàbá Ìjẹ̀ṣà àti Princess, wọ́n ń fẹ́ra wọn. Àwa mọ irú wàhálà Tó wà láàrin wọn tó wá le tó bẹ́ẹ̀ tó fi di pé à ń set trap fún yàn, ó dẹ̀ kó sí trap yẹn, ẹ̀wọ̀n ló dẹ̀ fi wọ́n wò, ó dẹ̀ lẹ̀ ẹ̀wọ̀n yẹn, ó tún dé. DJ Babjé.
Bàbá.
Ó tún dé tán láti asylum tí Princess tó wà ní UK, ó tún jáde pé ẹ̀wọ̀n tó yẹ kó ẹ̀wọ̀n tó lọ yẹn, ẹ̀wọ̀n yẹn ó yẹ kó wà lẹ́wọ̀n ayérayé ni. Kò tún dá dúró ń bẹ̀. Ó tún sọ débi pé kíjọba ìpínlẹ̀ Èkó jọ kán bá wọn rántí kọ orúkọ Bàbá Ìjẹ̀ṣà sínú orúkọ criminal o, ẹjọ́ o, títí ayérayé káwọn èèyàn lè máa rí pé criminal ni o. Ibi tá à ń lọ ń bẹ̀ ni pé ọ̀rọ̀ tí Princess sọ yẹn, lójú àwọn kan wọ́n ní kò dáa, lójú àwọn míì wọ́n ní bó ṣe sọ yẹn wọ́n ló dáa. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ ni pé wọ́n ń gbé fídíò kan jáde nípa fídíò Ìyábọ̀ Òjó, níbi tí Ìyábọ̀ Òjó ti ń sọ pé tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde lọ́gbà ẹ̀wọ̀n, òun á tún dá padà síbẹ̀.
Òun á tún dá padà síbẹ̀.
Àwọn èèyàn tún padà ń béèrè náà pé tó bá tiẹ̀ jẹ́ kó ṣe Princess ní ẹ̀ṣẹ̀ tó pọ̀, kí ló wá tún da òun àti Ìyábọ̀ Òjó náà pọ̀? Ìyábọ̀ Òjó ó dìde, ó tara, ó ní tó bá jáde òun á tún dá padà síbẹ̀. Bàbá Ìjẹ̀ṣà ti sáfẹ̀ ẹ̀wọ̀n ẹ̀ tán, ó ti jáde. Ìbéèrè táwọn èèyàn ń béèrè ni pé ṣé kò ń ṣe pé Ìyábọ̀ Òjó tó máa sọ pé òun tó fẹ́ lu ẹsẹ̀ láti tún dá padà sẹ́wọ̀n? Ṣé ẹ̀ ń kọ́ kíní ẹ̀ ń nóòtì ẹ̀ sá?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀rí pé ó di méjì.
Bẹ́ẹ̀ ni.
Ti Princess tó jáde sọ̀rọ̀ burúkú gbò jáde ẹyọ kan, ti Ìyábọ̀ Òjó tó ti sọ rí pé tó bá jáde lẹ́wọ̀n wá tó dá padà síbẹ̀. Àwọn èèyàn lẹ́rù ń bá àwọn o pé ṣé Ìyábọ̀ ò tún ní padà tún dá padà sẹ́wọ̀n báyìí? Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀kẹta nínú ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò òun lọ̀rọ̀ ti Yomi Fábíyì. Yomi Fábíyì, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ajàfẹ́tọ̀ọ́ ọmọ èèyàn ni, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó wá ń sọ làwọn èèyàn bá sọ pé ṣé Yomi Fábíyì ò tún ní kó bá Bàbá Ìjẹ̀ṣà báyìí? Wọ́n nítorí pé ńgbà Bàbá Ìjẹ̀ṣà ti jáde, wọ́n ní kò yẹ kí Yomi Fábíyì tó sọ̀rọ̀ mọ́. DJ Babjé.
Bàbá.
Yomi Fábíyì gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọ èèyàn, ṣé lóòótọ́ ni pé bí Bàbá Ìjẹ̀ṣà ti jáde, òun náà kúkú wà nú àwọn tó jà fún nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀? Ṣáà lè sọ pé lóòótọ́ kò yẹ kí Yomi Fábíyì tó sọ̀rọ̀ mọ́ lẹ́yìn tí Bàbá Ìjẹ̀ṣà tó jáde? Ṣé ń dé?
Mò ń dè bàbá.
Ó jẹ́ àwọn ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ pé a máa gbé yẹ̀wò tá a dẹ̀ máa fojú wo ìkọ̀ọ̀kan níbẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, báwọn kan ṣe ní pé Yomi Fábíyì bó ṣe tún sọ̀rọ̀ jáde yẹn ó dáa, bẹ́ẹ̀ làwọn kan ní nǹkan tí ò dá ló ń ṣe. Mo rántí pé àwọn Aláròyé, nínú àwọn ìròyìn táwọn Aláròyé gan gbé jáde, bí àwọn náà ṣe gbé tiwọn jáde ni pé wọ́n ní ṣé Yomi Fábíyì ò tún ní kú bá Bàbá Ìjẹ̀ṣà báyìí? Wọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń sọ làwọn èèyàn ń sọ pé tó fi ń kó bá Bàbá Ìjẹ̀ṣà sí ni. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ pé ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ ni o, ẹni tó ń jà fún níbẹ̀rẹ̀ náà nìyẹn, gbogbo tó bá fẹ́ sọ wọ́n ní ẹ jẹ́ kó máa sọ. Ibi tó kọ sí oníkálukú Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
ọ̀tọ̀ọ̀tọ̀.
Tó àwọn ibi tí a fẹ́ gbé yẹ̀wò, Princess Ìyábọ̀ Òjó, Yomi Fábíyì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta versus Bàbá Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ àpolówó ọjà bíi méjì.
Ọ̀dà.
Tá a bá dé ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nínú ọ̀rọ̀. Ẹ kú kalẹ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ ni mo ti nà lẹ̀ fún yín yẹn ìpè ká mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Káwa nà ń bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ rẹ o, tabaníkà wò ó, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, Princess Ìyábọ̀ Òjó àti Yomi Fábíyì. Mo fẹ́ kẹ́ jẹ́ àmú lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn ni pé ká mú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ẹ mọ̀ pé tí Ìyábọ̀ Òjó ń sọ ó yàtọ̀ sí ti Yomi Fábíyì? Tí Yomi Fábíyì ó yàtọ̀ sí ti Princess. Tó kó tó di pa máa lọ sọ́dọ̀ àwọn aráalé, akí gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ti wọlé sórí ìlà.
Àkìyìn o.
Akí ilẹ̀ kọ̀ọ̀kan, akí matron wa Lọ́lí Mama, akí mama olóyè rẹpẹtẹ, Akí God sent, akí Rich Lọ́lí Mama, akí Mother General, mama olóyè rẹpẹtẹ, akí pẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn. Mama.
Akí Mrs Bọ́lá Jókòó Sanni láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Senior Prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá àfihàn ní kàkí pẹ̀lú ìyá táyé ṣe.
Ìyá táyé ṣe.
Ẹ káàbọ̀ sórí ètò. Akí sànù wa Mrs Abraham Ìlọ.
Akí wọn. Ìlọ.
Akí
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, akí Mrs Margaret Agboola, adẹ̀kí mọ́mí wa, mọ̀mọ́ ní Canaanland, Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland láti Nàìjíríà, Mr Adéyẹmí Babson láti Kòròdú, Mrs Ọmọwá, Alhaja Daudu, ìyá àdínní wa, Mrs Adébùkọ́lá láti Canada, akíyàn pé wọ́n káàbọ̀. Mr Sanyaolu, chairman àjọ òtún ẹgbẹ́, ẹ káàbọ̀. Ọmọ Jagun láti Libya.
Láti Libya.
Jagun fúnra rẹ̀ láti Èkó, Mr Seun, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Àwa kí Dr. Ọmọjẹ́jẹ́ Ọmọlúàbí láti London stroke Dubai.
Ọmọlúàbí. Ẹ káàbọ̀, bàbá.
Ọ̀nà méjèèjì làwọn múlé sí. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ tèmi ní Sheikh Rahman. Ẹ kú ètò ọlọ́ àṣàgbára dọ̀tún láti Èkó. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹlẹ́gbàgbà, akínyìn òpè, káàbọ̀ sí orí ètò bákan náà. Tó Mr Azeez Ọláwálé láti Èkó, àwọn náà ti wà ń bẹ̀. Tó DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ ká mọ́rọ̀ yẹn. Akí ìyálòde wa, Mrs Antonia.
Akí wọn.
Adẹ̀kí Mr Moses D1 láti France.
Láti France.
Tó ẹ jẹ́ àmọ́rọ̀ yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan kó tó di pé bóyá a máa lọ sójú òpó. Ọ̀rọ̀ Princess, Bàbá Ìjẹ̀ṣà, Yomi Fábíyì àti Ìyábọ̀ Òjó, ṣé tá a bá ń jà, ṣé ó yẹ kó le tó bẹ́ẹ̀? Ṣé ìjà Princess àti Bàbá Ìjẹ̀ṣà ṣó normal? Ìbínú Princess lẹ́yìn ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà tó jáde, ṣó normal? Àbí bàbá ń jà bí ká kúkọ́ ló yẹ kó ṣe? Because ó ṣò lára Princess, òun náà dẹ̀ sọ pé ẹ̀ kò ń ṣe good news fóun. Ó ní pé Bàbá Ìjẹ̀ṣà jáde, ó ní lọ́dọ̀ tòun, ó lóun ò rí bí good news. Ó ní tó yẹ kó jẹ́ good news ni pé kí wọ́n fi orúkọ Bàbá Ìjẹ̀ṣà, ó jẹ́ wọ́n ti àwọn Lagos State Government dẹ̀ ti fi síbẹ̀ sínú orúkọ àwọn criminal. Ó ní ká máa fi síbẹ̀. Ọlọ́run ló mọ connection tó wà láàrin wọn àtàwọn ìjọba. So bó ṣe sọ, wọ́n dẹ̀ ti forúkọ ẹ̀ síbẹ̀ lóòótọ́. So then ibi táwọn èèyàn ti ní àwọn bá Bàbá Ìjẹ̀ṣà dúpẹ́, òun lòun ò lè bá dúpẹ́, ipe kò dẹ̀ ṣe good news fún un. Ìyábọ̀ Òjó ń tiẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ yẹn jọ̀rọ̀ tó ti pẹ́, ṣùgbọ́n tó gbé ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó padà ni pé àwọn èèyàn lẹ́rù ń ba wọn. Wọ́n ní ṣé Ìyábọ̀ Òjó tún ní dá Bàbá Ìjẹ̀ṣà padà sẹ́wọ̀n? Mo èmi tiẹ̀ kọ́ rò pé ṣó possible ṣá. Wọ́n bá ní ha, Nàìjíríà láwa, kò sí tí ó possible, but èmi ò believe pé ah, kí ni Ìyábọ̀ Òjó tún sọ pé Bàbá Ìjẹ̀ṣà tó ṣe fóun. Wọ́n wá fún mi ní fídíò yẹn níbi tí Ìyábọ̀ Òjó ti ní tó bá jáde, òun á tún dá padà. Mo ní bóyá inú ló kàn bí ń gbà yẹn. Nípa bí Yomi Fábíyì ṣe ń sọ̀rọ̀, àwọn kan ní ó ti ń sọ̀rọ̀ jù, àwọn kan ní kò yẹ kó sọ̀rọ̀ mọ́, àwọn kan tiẹ̀ ní gbogbo tó ń sọ yẹn pé ṣé kò ṣe kó tó máa kó bá Bàbá Ìjẹ̀ṣà. Tó DJ Babjé, ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé, ẹ jẹ́ ká mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan, kájọ fi òkèlè rún bẹ̀ lórí ọ̀rọ̀ yẹn.
Kájọ fòróró
kẹjá jọ fòróró jẹ́sù.
Èmi ẹyin lèmi láì láti má fi jẹ iṣu.
Epo lọ́wọ́ àlẹ́.
Àkó èmi ò ẹ dá nǹkan yín jẹ o. Ọpẹ́ ní f'Elédùmarè.
Àmì jẹ́ èmi nìyá bí.
Ẹ̀yin tó lè Elédùmarè.
Wọ́n ní ṣe mi tó lé Elédùmarè.
Ọpẹ́ ní f'Elédùmarè tó ní wípé
Èmi nìyẹn o.
Mo bá Bàbá Ìjẹ̀ṣà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ok, ẹ̀yin bá dúpẹ́.
Èmi bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olórí ayé kò tọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ìdí tí mo fi bá dúpẹ́ náà ni
àti Yétúndé láti Badagry.
Ìdí tí mo fi bá Bàbá Ìjẹ̀ṣà dúpẹ́ ni wípé ìrírí ayé kan kì í tini títí kò tini pa, ọgbọ́n báyìí ló ń kọ́ ni. Kò dẹ̀ sí lábẹ́ bó ti lè wù kó jẹ́, bójú tọ́ ni, bó jẹ́ rọ́ ni, Ọlọ́run ọba ló mọ òtítọ́ ọ̀rọ̀.
ló mọ̀ Òtítọ́. Mr Ṣẹ́gun láti Canada, akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Ojú òótọ́, bóyá Bàbá Ìjẹ̀ṣà ṣe, bóyá Bàbá Ìjẹ̀ṣà ò ṣe.
Ìyẹn ni pé tó pamọ́ lójú èèyàn
Gbọ́yàn ọjọ́ Ọlọ́run lójú, ojú Ọlọ́run ló tó Gbogbo ẹ̀.
gbogbo ẹ̀.
Ó ti lọ serve jail term.
Ó dẹ̀ ti dé.
Punishment ẹ̀, ó dẹ̀ ti dé. Bóyá ó ṣe é, bóyá kò ṣe é tó fi lọ jìyà yẹn, Ọlọ́run ló mọ ìdí tó ń fi mú lọ bí tí òun mú lọ yẹn.
Ó mú lọ.
Màá tún wá jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kan tún rí wípé bẹ́ẹ̀ yóò bá ṣe èyí tó burú jù báyìí lọ sí tù lè ṣe.
Bẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn tí ò bá ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ wípé lóòótọ́, ẹ máa gbọ́ mi o, ẹ̀yin tẹ́ ẹ máa, ẹ̀yin alápàtà, ẹ̀yin tó dẹ̀ jẹ́ wípé ẹ mọ bẹ́ ṣe manipulate ọ̀rọ̀, ẹ fi làákàyè gbé ní tí mo bá sọ o.
Àti pé opinion tiyín tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣe rí àwọn ẹlòmíì wà, Wọn ò ní làákàyè tá a fi ń gbé ọ̀rọ̀. Bóyá dẹ̀ ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ, ìkà ló fi ń ṣe.
Ẹlòmíì máa fi ṣèkà ni.
Ẹ wọ́n á wá fi manipulate àwọn tó jẹ́ pọ́pọ́lọ wọn ò gbé, tó jẹ́ pé àwọn náà ibi tó bá ti tì wọ́n sí báyìí lọ́ máa ń lọ. Tó bá jẹ́ wípé lóòótọ́ Bàbá Ìjẹ̀ṣà, tó bá jẹ́ wípé ni mo wí.
Kò tiẹ̀ nídìí kẹ́ repeat ẹ̀ mọ́, ẹ ti pariwo tó.
Èmi mọ̀ ẹja sọ tó bá jẹ́ wípé lóòótọ́ bóyá Bàbá Ìjẹ̀ṣà ń ṣerú ẹ̀, tó wá jẹ́ wípé ibi tó ṣẹ̀ sí yìí ọwọ́ pálábá ṣẹ́gi.
Tó bá jẹ́ pé.
Tó bá jẹ́ pé.
Olórí Samaja, ẹ káàbọ̀ sórí ètò.
Òun lolóyìnbó ń ṣe if maybe.
Èmi kọ́, èmi ibi tẹ́ wà nánú ṣiṣẹ́ wa.
Irọ́ kámẹ́rà mò ń ranjú mọ́.
Microphone mẹ́wàá jù ìrànjú mọ́ yẹn mọ́ ìrànjú mọ́ mi.
Pé tó bá jẹ́ wípé bóyá ń ṣerú ẹ̀, pé bóyá ibi tí wọ́n dẹ̀ ṣe sí ọwọ́ pálábá wọn ṣẹ́gi, wọ́n ti lọ serve jail term wọn. Ẹ wá imagine tó bá lọ wá jẹ́ wípé bóyá bí ọmọ ìkan nínú àwọn ọmọ olóṣèlú lọ ṣe sí, ṣe mọ̀ pé kò ní rọgbọ? Àbí kó lọ jẹ́ wípé ibi tó lọ ti ṣe, bóyá bí ìlú òyìnbó lọ ti lọ ṣe, ẹ hàn pé ìyẹn tún máa tún rí bákan, ìyẹn tún máa burú gan. Ó ní mo ṣe sọ wípé ìrírí ayé tó tí wọ́n tì wọ́n títí títí kò tì wọ́n pa.
Pé ọgbọ́n ló padà kọ́ wọn.
Ọgbọ́n ló padà kọ́ wọn. Ọgbọ́n tó dẹ̀ kọ́, ẹ̀kọ́ tó kọ́, kọ́ mu lò.
Ká fi sọ́wọ́ òsì.
Kọ́ má fi Jẹun, kọ́ má dẹ̀ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ lọ́wọ́ wọn mọ́, nítorí pé yóò bá ṣe àmọ́ bóyá tó burú jù báyìí lọ ló máa ṣẹlẹ̀.
ká má fi jẹun. Ìyẹn máa dàbí
kó má lọ jẹ́ pé dead by hanging.
Kọ́lọ́mọjà Kọ́lọ́mọjà rírú ẹ̀.
Kọ̀ọ̀kan. Àmì Ọlọ́run. Màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ níbi tẹ́ ẹ ti parí ẹ̀ sí ni màá ti gbé. Ká kọ́kọ́ mú yẹn kú mbẹ́ náà títí Mr. Yomi Fabiyi táwọn èèyàn sọ wípé wọ́n máa ń sọ̀rọ̀ jù. Ṣẹ́rí nílé ayé yìí, bá a wí,
A kù.
bá a wí, ọ̀run báyìí là ń lọ.
Mi sọ wá sí yín. Ẹ mọ̀ retí pé tó bá parí ẹlẹ́ẹ̀kejì.
Ẹ mo ti parí ẹ̀ fúnra mi. Ẹni tó bá sọ̀rọ̀ jáde, ayé á nípò ń sọ̀rọ̀
jù.
Ẹni tí ò bá kí ń sọ̀rọ̀ wọn á ní ó ti dínú kunkun jù.
rárá, Kí ló dé?
Inú ẹ̀ le. Bí mo ṣe wà, mí ń rojọ́ tó pọ̀, àmọ́ tí nǹkan bá ṣẹlẹ̀, à ń láti sọ. Ibi tí ọ̀rọ̀ dẹ̀ dé yìí ń sìn, ó ti kúrò ní ọ̀rọ̀ wípé kákọ̀ sọ́lẹ̀ kan ká dẹ̀ dákẹ́ ń bẹ̀. Ọ̀rọ̀ ti di wípé ká máa fi kọrin ní gbogbo ìgbà. Gbogbo wa la mọ̀ iṣẹ́ tí Mr. Yomi Fabiyi ṣe lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí. Ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ wọn ti kọ́kọ́, ọ̀rọ̀ tí mo fi mọ bàbá Mr. Yomi Fabiyi pé bóyá wọ́n jẹ́ activist, ọ̀rọ̀ Bàbá Sùwé.
Ẹ bẹ́ẹ̀ ni.
A rí gbogbo akitiyan wọn lórí ẹ̀, NDLEA, òṣè NDLEA, ìgbà kan àwo kan.
Kò ṣe é, mo jẹ́rìí ẹ̀. Wọ́n dẹ̀ dùn tán fún bàbá Sùwé gbà yẹn kó tó wá di pé tí Bàbá Ìjẹ̀ṣà náà tó wọlé.
Wọ́n dúró tán. Tí wọ́n gbé tí Bàbá Ìjẹ̀ṣà náà wọlé. Mo fẹ́ lè sọ pé that's the second case tí mo fi mọ̀ pé iṣẹ́ wọ́n tí wọ́n
Wọ́n fẹ́ dàbí pé kò jù bẹ́ẹ̀ náà lọ.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà yẹn tó tún fún wọn star, tó ní ti Mohbad tán tó dá sí, ó dàbí ẹlẹ́ẹ̀kẹta.
Bẹ́ẹ̀ ni. Mo yìn wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, wọ́n gbìyànjú, àwọn náà wọ́n gbárùkù ti Bàbá Ìjẹ̀ṣà gẹ́gẹ́ bí colleague, gẹ́gẹ́ bí wípé wọ́n dẹ̀ tún jẹ́ èèyàn tó ń dúró gẹ́gẹ́ bí activist fún wọ́n. Ó ṣẹ́rí iṣẹ́ wọn ló ń ṣe bó ṣe yẹ kí ẹni tó bá ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn kó ṣe lọ́ ṣe ń ṣe. Wípé bóyá wọ́n wá ń sọ̀rọ̀ jù yẹn, ẹ má jẹ́ ká gbàgbé wípé ìlú tá a wà, wọ́n ń gbọ́rọ̀ lẹ́ẹ̀kan. Ká ní pẹ̀lú tá a wà pé bàbá ṣe sọ lẹ́ẹ̀kan báyìí lọ́ máa ń gbọ́ ni, tọ́dẹ̀ máa ń jẹ́ ká mọ̀ wípé ókè ń tẹ́ sọ yìí o, a ti fèsì sí o.
A ti gbọ́.
A ti gbọ́ o.
A dẹ̀ ti gbégbèsè o.
A ti gbégbèsè, ìgbésẹ̀ tá a dẹ̀ gbé Àbọ̀ ẹ̀ rèé o. Kò ní sí gbẹ̀yàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹjọ lẹ́ẹ̀mẹsàn-án náà. Ṣé tìjọba máa lóun di láti gbà láti bí almost 2 years tá ti ń pariwo ọ̀rọ̀ Mohbad ni? Ṣé tó bá jẹ́ pé wọ́n ń gbọ́rọ̀ ni, ṣó yẹ ká ṣì wà lórí ọ̀rọ̀ yẹn dè ní? Àmọ́ ibẹ̀ yẹn kọ́ là ń lọ.
Ó ga o.
Wípé Mr. Yomi wá ń sọ̀rọ̀ jù, lóòótọ́, bí kálukú ṣe mọ ìwà tiẹ̀ wù ọ̀tọ̀ọ̀tọ̀, wọn ò jọ bí wa ń lè kan náà.
Aláwọn kan ní bó ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní ṣé wọ́n tún ní fi kó bá bàbá Ìjẹ̀ṣà báyìí.
Ṣe rí ní pàtàkùbá bí caution lèmi máa rí yẹn náà sí pé wọ́n ti ṣe, wọ́n ti yà ti jáde, kọ́ má tún lọ sọ nǹkan míì tó tún máa lọ trigger ẹjọ́ jáde.
Ok, pé kọ́rọ̀ bá tó lọ bá bòmí yọ.
Kó má tún lọ bá bòmí yọ pé à a gbọ́n pé ẹni tó tiẹ̀ ń jà fún ẹ gan náà ó sọ pé báyìí. Aha. So màá rọ Mr. Yomi Fabiyi, màá rọ̀ wọ́n wípé káwọn náà limit ẹ̀ tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ èèyàn tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ń sọ the same thing nípa èèyàn, èèyàn máa ń try láti adjust ni. Lóòótọ́, gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbé dání, wọ́n need láti máa sọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn náà. Ẹ̀ dẹ̀ mọ̀ pé àwọn náà wọ́n ń polongo, wọ́n ń ṣe gbogbo ẹ̀, but káwọn náà má wàá fi ṣe, káwọn náà má wàá ṣe àṣejù bàbá àṣetẹ́ débi wípé àwọn náà máa lọ ṣe àṣejù débi pé wọ́n máa lọ tẹ́, torí wọ́n ti ń sọ fún wọn wípé wọ́n ń sọ̀rọ̀ jù. Lóòótọ́ wọ́n ń sọ̀rọ̀ jù, táwa náà rí, tèmi náà rí, kí n pùtẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àmọ́ màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n wípé kọ́ limit gbogbo ọ̀rọ̀ kan ló yẹ kí wọ́n fọ èsì sí. Mo ti sọ ọ̀rọ̀ yìí gbà kan fún Mr. Yomi Fabiyi pé gbogbo ọ̀rọ̀ kọ́ lẹ máa fèsì sí, nítorí tá a bá nípa ẹ fẹ́ fèsì sí gbogbo ọ̀rọ̀, ẹ máa ṣi ọ̀rọ̀ sọ, ẹ bínú sọ̀rọ̀, ẹ sọ tí ò yẹ kẹ́ ẹ sọ, àwọn èèyàn á dẹ̀ sọ fún yín pé a sọ̀rọ̀ sọ bótò níyín. So màá rọ̀ wọ́n pé kọ́jọ́ kọ́ limit àwọn ọ̀rọ̀ wọn. Táwọn èèyàn bá sọ pé ń sọ̀rọ̀ jù, ẹ try láti control ara yín. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn ń fọ èsì fún, kì í ṣe gbogbo question lèèyàn ń dáhùn. Tó bá jẹ́ pé gbogbo question lèèyàn ń dáhùn ni, ọjọ́ tí Mr President tí wọ́n ti jẹ́ president ń gbà yẹn tó lọ jókòó debate, gbogbo ọ̀rọ̀ tó bí wọ́n kọ́ lọ dáhùn o. Wọ́n jẹ́ ká mọ̀ wípé táwọn bá débẹ̀, ẹ fojú ara yín rí nǹkan tí mo fẹ́ ṣe, torí pé Wọ́n dáhùn ẹ̀.
Eléyìí tó dẹ̀ lè dáhùn bẹ́ẹ̀, wọ́n dáhùn.
The same thing also apply to you. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ti wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ má believe pé gbogbo questions lẹ fẹ́ dáhùn.
Bẹ́ẹ̀ tìgbà míì wà tí ọ̀pọ̀lọpọ̀ máa ní tí wọ́n bá sọ tinú wọn, wọ́n ní bóyá ó lè má yá àwọn èèyàn. Àwọn kan ní bóyá tí Mr. Yomi fi máa ń tẹnu mọ́rọ̀ nìyẹn.
Alhaji, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwa tá à ń sọ tó ń yé wọn gan náà nǹkan, ṣé wọ́n tún sọ pé wọ́n tún ń ṣí ọ̀rọ̀ sọ ni? Ebi bàkọ́ la ti ń ṣe àlàyé nǹkan kan, tá à ń ṣàlàyé, tá à ń fọ̀rọ̀ wérọ̀, tá à ń ṣe gbogbo ẹ̀, tọ́nà àwa náà ti jọ́ ẹni ajínigbé, tọ́nà àwọn máa lọ report wa fún NCA kan, NCA kan Nàìjíríà, àwọn máa kọ lẹ́tà, àwọn máa kọ petition against àwa. Àlàyé wo ló tún need? Eléyìí tí mò ń sọ yìí ń sìn, wọ́n á sì tún ṣì í sọ. So àlàyé wo lẹ nírú ṣẹ́dá àwọn kan wà tẹ́ bá ṣàlàyé látẹ̀nídọ̀la, kò lè yé wọn.
Ó dẹ̀ yá wọn mi bí mo ṣe máa ń sọ, wọ́n á dẹ̀ mọ̀mọ́ turn it upside down.
Wọ́n á dẹ̀ turn it upside down fún àwọn tí ọpọlọ wọn ò gbé, àwọn náà follow ẹ̀. Ẹ understand?
Kò dẹ̀ yẹ lómi.
So still, lábẹ́ bó ti lè wù kó ókè sí ẹni pé bóyá nítorí pé kò yé àwọn èèyàn, àwọn èèyàn tí ò yé yẹn náà kọ́ ló ń sọ pé wọ́n sọ̀rọ̀ jù ni. So lábẹ́ bó ti lè wù kó rí, ẹ lè satisfy gbogbo èèyàn tán. Mr. Yomi ò lè ẹ lè satisfy gbogbo èèyàn tán. Tọ́ba dẹ̀ ti ń tẹnu mọ́ nǹkan pé bóyá ẹ̀ ń sọ̀rọ̀ jù, ẹ̀yin náà ẹ̀ limit àwọn nǹkan kan. Tẹ́ bá ti wá limit ẹ̀, Àwọn èèyàn fúnra wọn ló máa wá tún padà wípé àà ẹ ṣàlàyé kíní ìkókúnná fún wa. Tàbá tún ẹ̀yin fúnra yín náà lẹ máa jáde tẹ máa sọ fún wọn wípé bàbá ṣàlàyé jù bẹ́ẹ̀ lọ, wọn á là ń sọ̀rọ̀ jù, ẹjẹ́ àfi ilẹ̀ bẹ́ẹ̀ yẹn. Torí àwọn ẹ̀yìn táwọn èèyàn ń sọ káàkiri nìyẹn wípé òun náà ló fa ọ̀rọ̀ tí Mohbad tẹ́ ẹ gbé dání débi wípé àwọn nǹkan tí ò yẹ kẹ́ sọ ẹ sọ, èyí tí ẹ fìbínú sọ̀rọ̀ tọ́dẹ̀ sọ pé ẹ ń bú àwọn tí wọ́n tún help yín, ibi tọ́rọ̀ máa ń yọrí sí nìyẹn. Ibi tí ọ̀rọ̀ máa ń padà yọrí sí nìyẹn.
So ní kókó Eléyìí tẹ̀ ń sọ bí advice ni fún Mr.
Bí advice ni fún wọn.
Because ọ̀pọ̀lọpọ̀ ní pé Mr.
Lọ́dọ̀ tèmi.
Yomi Fabiyi ń nípa kájà fún yàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan sọ ọjọ́ kan pé ah, ọlọ́rọ̀ lọ́rọ̀ máa ń káyọ̀ mi lára.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ṣùgbọ́n tó bá lè try kó
Ìgbà tó fi wá sí Ghana bí báyìí ni mo mọ̀ pé ọ̀rọ̀ ẹ rí bí ìgbà tá a tún dá wọn padà sí airport, bí ọ̀rọ̀ yẹn ṣe tún ká wọn lára, bí ọ̀rọ̀ yẹn bó ṣe tún ká wọn lára sí, tí kì bá ṣe time tí ó gbà wọn lórí kinní lọ́jọ́ yẹn. Ẹ wo bó ṣe fẹ́ tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lọ́jọ́ yẹn gan. Ẹ understand, ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa ń ká wọn lára. Ẹlòmíì wà bẹ́ẹ̀. Ah, mo léèyàn kan bẹ́ẹ̀, mo ní ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn.
Tó jẹ́ pé
Tẹ bá fèsì ẹ pé bóyá ẹ fẹ́ bàjà, ó máa jẹ́ tù, kò ní bá yín jà bọ̀ tó bá gbọ́ wípé Ẹ̀yin ẹ̀yìn kan jẹ́, á kàn béèrè pé kí ló ṣẹlẹ̀.
Kò ní bá jà. Ẹ̀yin ẹnìkan jẹ́.
Wọ́n ti parí ọ̀rọ̀, wọ́n ti ṣe gbogbo ìgbà yẹn lòun máa bẹ̀rẹ̀, lòun máa jẹ́ kẹ́ mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ah, but ẹ̀ ń tá a bá lọ́rọ̀ gangan àtijọ́ sọ́wọ́ títọ́.
Ó máa gbé sórí ni o. Mọ́ mi ò ń jẹ́ kó wá, mọ́ mi ò ń jẹ́ kó wá sílé, wọn kò ń jẹ́ kó wá lé wa mọ́, torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa ń di tiẹ̀ ni. So ẹ bọ́ lọ́hùn bí Ọlọ́run ṣe dá àwọn ẹ̀dá kan nìyẹn. So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n wípé tó bá sọ wípé ẹ ti ń sọ̀rọ̀ jù, ẹ̀yin náà limit ọ̀rọ̀.
Kí iṣẹ́ tẹ̀ ń ṣe lè bá a yọ.
Ó lè bá a yọ. Thank you. Ibi tí mo mọ̀rọ̀ gangan lọ nìyẹn.
Ó máa dàbí ìgbà téèyàn fojú ọwọ́ ṣiṣẹ́
Òṣìṣẹ́ tó tún wá fẹ́ yan ọwọ́ dànù.
Torí
A ti dúpẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà ti jáde. Ẹ kọ̀ jáde kẹ́ dúpẹ́, kẹ́ ṣe ògìní. Ẹ need any explanation to anybody again.
Torí ká má parọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa ń ká Mr. Yomi Fabiyi lára.
Ibi tẹ́ bá ti ń ṣe explanation, tẹ́ ti ń ṣe kinní kan, alájẹ yìí náà ẹnu yín mo ti gbọ́n pé wọ́n ní oge àṣejù máa ń ṣe kinní kan.
Èpè tá a bá ní ká tún orí ọmọ ṣe, ká mọ̀ tó tọ́ ọmọ lójú. Because ẹ rí i pé Mr. Yomi Fabiyi normally ìjàfẹ́tọ̀ ọmọnìyàn, wọ́n ní passion fún ṣẹ́ yẹn. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ dẹ̀ máa ń ká wọn lára. But ibi tó bá ti fẹ́ ṣàtúnṣe ọ̀rọ̀, kọ́rọ̀ má tó lọ tó já síbòmí.
Kó má lọ tún lọ já síbòmí.
Advice lásán ni. Ẹ ti níbẹ̀ ilẹ̀ ti fẹ́ ká padà sórí àwọn tí
Ká padà sí ọ̀dọ̀ máa bẹ́ẹ̀ ṣe tó wá lèmi ṣe ń da
ẹ̀yin wá dá padà látẹ̀yìn.
Ká wá padà sórí ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. Opinion tèmi lórí ti Ìyábọ̀ Òjó ni wípé tí fídíò tó jáde yẹn, Alhaji, fídíò yẹn ti pẹ́. Then gbogbo time tí Ìyábọ̀ Òjó fi ń sọ̀rọ̀, bí ní parọ́ tán yìí, Ìyábọ̀ Òjó ń fi ìtara wípé irú ẹ̀ ti ṣe òun
rí.
Rí. Alhaji, Ìyábọ̀ Òjó fúnra rẹ̀ ti fẹnu ara ẹ̀ sọ wípé òun ti jẹ́ victim rape rí, òun ti jẹ́ victim assault rí and all those things. Kíní yẹn dàbí, Alhaji, ó dàbí kọ́ ni pé wọ́n mú olè wá jàǹbì kan, ó ti jalè tán, ó wá pa bóyá ìyá ọmọ kan bẹ̀ yẹn. Kára sọ pé bóyá ọmọ yẹn, Ọlọ́run ṣe, Ọlọ́run wò dàgbà díẹ̀, òun náà wá ń òun ṣáà struggle fúnra rẹ̀, bóyá ibi tó ti ń tó wà ní àdúgbò ibi tó ń gbé, ó gbọ́ tó ń pariwo olè, olè, olè. Alájì, wọ́n wá mú olè yẹn, bóyá wọ́n kọ̀ sí ń fọwọ́ bà díẹ̀díẹ̀ tọ́dẹ̀ ká mọ́ pé bóyá kínní kírú ọmọ yẹn wá máa bọ̀. Alájì, ẹ kọ́kọ́ mọ
Irú ọkẹ bàbá ẹ̀ tí ẹ pa tàbí yẹ.
Yẹ tí wọ́n pa, ẹ kọ́kọ́ wo flashback wọ́n kọ́ máa bọ́ sí lórí náà.
Ẹ pé trauma yóò lè tí kù rárá títí ẹ̀.
Ẹ wá wo ìbínú tó máa fi na olè.
Kódà kẹ́kọ̀ọ́ jẹ́ pé ní òkè ń solè, tọkàtì ẹ̀ ṣe mistake pẹ́ ní ẹ ló lè kó tó mọ̀ pé ó lè kọ́, yóò ti dá sẹ́ríà fún.
Á ti dá sẹ̀ríà fún.
Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ màá tún fi ọ̀rọ̀ VDM àti Mr Jollof tó lọ́jà nù aeroplane.
Ṣé nǹkan gidigbo.
Tó ń kọ́. Nígbà tí mo wo fídíò VDM, VDM ní ìgbà tí wọn òun ó lóun fẹ́ ṣàkàrà ni, ó lóun ò tiẹ̀ mean láti jà, but lọ́kàn tòun, òun kàn fẹ́ ṣe ṣàkàrà.
Ah, ó tún padà wá sọ bómi, ó lóun ò tún ṣàkàrà o.
Ó sọ ní alẹ́ àná, ó ní òun kàn fẹ́ ṣàkàrà bọ̀bọ̀ yẹn pé káwọn kọ̀ dá wàhálà lẹ̀, but kì í ṣe pé káwọn jà physical, but bọ̀bọ̀ yẹn physically ó ti gbá òun. Ó ní mímú tóun mú ọrùn ẹ̀.
Kò ní aṣọ kó gbẹ́ni ẹ̀rọ aṣọ lòló náà sọ.
Àyè tó sọ sínú fídíò lánàá.
ẹ̀yìn ẹ̀jọ́ kó Ẹ máa gbọ́ ẹni ó ẹ̀jẹ̀ lára nǹkan tó sọ. Ṣe nígbà míì wà tí èèyàn bá jẹ́ champion, tó lọ́n bá fún yẹn ní orí ọ̀fẹ́ kan, èèyàn gbọ́dọ̀ máa ṣe bí ìgbà tó jẹ́ pé kò sí irú òun. Ó ní ó promise òun rí lórí social media pé tó ń bá róhun, òun á gbá òun létí.
Ẹ bẹ́ẹ̀ ni, ó sọ yẹn.
Ó nígbà tí àwọn fẹ́ máa board, wọn tiẹ̀ tí dènù flight ní airport táwọn tò. Ó ní ẹ̀yìn ẹ̀ lòún wà. Ó ló dẹ̀gbọ́n táwọn èèyàn ń pariwo VDM.
VDM,
Ó ní kò wọ ẹ̀yìn. Ó ní bí òun ṣe rí lòun ti mọ̀ pé àwọn méjèèjì àwọn ò ní wọ bàálù lónìí. Bọ́yẹ̀ méjì ló ṣe fídíò rẹ̀. Ó lóun ti mọ̀ pé àwọn ò ní wọ bàálù lónìí.
Ó sọ nínú èyí tí mo wò yẹn náà.
Pé òun ti mọ̀ wàhálà ò ṣẹlẹ̀, báwọn ò ní wọ bàálù.
Ó lóun mọ̀ pé wàhálà máa ṣẹlẹ̀, but ó ní kì í ṣe pé physical. Ó ní àwọn òun ní ó ní lílọ tóun lọ, ó lóun lọ, òun lòun ò lọ nílọ wípé jíjà gidigbo.
Ẹ̀ńgbà tó wá dìde.
Ó ní ìgbà tí yẹn lòun sọ wípé kó wá gbá lòun, kó wá gbá òun.
Ẹ dákun, ẹ tó dìde ní ìyá ẹ jókòó ń bí, òun jókòó ní igun náà lọ́hùn bí. Ó wá ń dìde bọ̀ wá bá yín ìgbà tí tó ló fẹ́ òun bọ̀ wá bá yẹn bí tó jókòó.
Ó lóun kò fẹ́ káwọn dá wàhálà lẹ̀, káwọn kọ́ lé àwọn bọ́ọ̀lẹ̀.
Oríire ò pé ó nìkan lọ́yẹ kó jókòó ń ta kẹ́lẹ́ bọ́ọ̀lẹ̀.
Ó wá ní ó wá ní Ó wá ní nígbà tí ọwọ́ kìíní ti wá, ọwọ́ kejì tó ń bọ̀.
Kò ṣe ní wá gbòdìdé wá bá a.
Ó nígbà tọwọ́ kejì yẹn ń bọ̀, ó ní mímú tóun mú ọrùn ẹ̀ ní.
Tẹ̀yìn sọ di búrẹ́dì, ọjà lọ́mú jẹ.
Ó ní no, kó tẹ̀ ṣe, ó ní kó tó jáwọn, ó ní Ọlọ́run ló ní kó jáwọn lọ́mú jẹ. Ó ní tí kì bá ṣe pé ó jáwọn lọ́mú jẹ, ó possible kó kú mọ́ òun lọ́wọ́. Ó ní nǹkan tóun rántí bóun ṣe mú ọrùn ẹ̀ dání ni gbogbo bó ṣe búyà òun.
Ẹ tó bá wá kú, òfin ò ní wò bẹ́ẹ̀ yẹn mọ́.
Ẹ no, tí mò ń try láti.
Ó yé mi, ọ̀rọ̀ yín yé mi.
Òun ti wà carried away bóun ṣe mú ọrùn, ó lóun tẹ̀ ti gbàgbé pé ọrùn ẹ̀ wà lọ́wọ́ òun tóun dẹ̀ ń fún.
Ọgbàgbé ọrùn Ọlọ́run.
Ó ní gbogbo tó wà lọ́kàn òun ni pé gbogbo tóun rántí as at that moment ni wípé bó ṣe búyà òun, bó ṣe sọ̀rọ̀ sí bàbá òun.
Tó bá wá jùlẹ̀ tó bá di wẹ́lo.
Ó ní Ọlọ́run ló ní kó gé òun jẹ tóun fi jùlẹ̀, tóun fi padà sí normal. Ó ní because ọkàn òun ti lọ, ọkàn òun ti sí ọkàn lé, òun dẹ̀ ti mú ọrùn ẹ̀.
Ọmọ kan ọlọ́kọ, bàbá bàbá ó fún ṣé o.
Ó ń fún ó ń fún búrẹ́dì.
Gbígbé yẹn fún búrẹ́dì tí ọba wá jùlẹ̀ tó di wẹ́lo.
Tó di wẹ́lo.
Ṣé tí ọ̀sán fọlọ́pàá ni pé mo rántí.
Ó ní Ọlọ́run ló ní kó gé òun jẹ, nípa jíjẹ jẹ yẹn gan ló pè òun padà tó fi jùlẹ̀.
Ìyẹn ọba kú ti ṣe bí Mike Tyson. Ìgbà Mike Tyson gé Holyfield létí jẹ díje máa jẹ owó ògìjẹ lásán o, ọjà ju ẹnu gbígbé yẹn jápọ̀ mọ́ ni o.
Alájì, ẹ worú scenario yẹn.
Wọ́n tún Àparí ẹ̀ tí macaroni àbí èmi òkúkú rírí so ẹ̀dùn ṣe ẹ̀ mọ̀ tẹ́lẹ̀.
Daddy.
Indomie àbí kílẹ̀ pé àbí kílẹ̀ pé tí yẹn.
Jollof. Jollof, mo mọ̀.
Ẹ̀ mọ̀ tẹ́lẹ̀.
Mo mọ̀.
So ẹ máa ṣe comedy ni.
Ẹ bí comedian dẹ̀ ni òun náà, bí podcast kan náà ló máa ń sábà ṣe. It's just like.
Òun dẹ̀ parí tọ̀dọ̀ tiẹ̀ pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, pé òun ò ní wáyé mọ́ nígbà tí aláyé ti bí ọ̀sán.
Olóhùn mọ̀ bẹ́ẹ̀.
Olóhùn lè promise ní pé.
Òun ẹ òun ò lè promise ni, ó sòótọ́ ni. Àmì rògbò yóò sì lè tán síbẹ̀ tó bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ mí náà.
Àgàgà bí ò tiẹ̀ ro gbogbo ẹ̀, yóò rò tí pé ọjà ńlọ́mú jẹ.
So Ọ̀rọ̀ yẹn náà ni ó dàbí ọ̀rọ̀ ti Ìyábọ̀ Òjó yìí, ẹni tí ó ti pa sùúrù nǹkan bẹ́ẹ̀ yẹn rí, tó dẹ̀ mọ ohun tóun tó jẹ́ pé ó mọ bí ó ṣe máa ń rí lára ìtara ẹ̀ ló fi sọ̀rọ̀.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ìyábọ̀ Òjó ń pass aggression ni, aggression pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn Ó ti ṣèwọ̀n rí, ó wá ń wá ẹni tó máa fi jófin, torí wípé ẹni tó ṣerú ẹ̀ fóun wọn ò fi jófin. Òun náà wá fẹ́ fi èèyàn kan jófin kó lè bá mọ̀ wípé òun pass aggression yẹn, pé irú ẹni tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sóhun, òun ṣàfẹ́ rẹ̀ yẹn.
Ta ló wá ṣètà ní ẹ̀kọ́ bá ti wá àwọn tiẹ̀ tó.
Òun ni orin yẹn ni orin tí Bàbá Ìjẹ̀ṣà wá yẹ kó kọ ni ta ni mo ṣẹ̀, ta ló ń bínú, kẹ̀mí mímọ́ lù wọ́n pa.
ẹ̀mí Wọ́n pa owó tẹ̀.
So
Ta ló ṣètà ni, ta ló rape òun, ta lòun bá jà?
That is it.
Ẹni tó ń ṣe rape tiẹ̀ gan, possibility kan wà láyé wà, ó yẹ kó lọ forí sọ láyà ni.
Ẹ kò wá rí náà ni bóyá kò ló ń tọ̀hún. So aggression yẹn lòun pass. So gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ok ń sìn, ẹ wá jẹ́ kí ẹ wá jẹ́ kí n ja yín tán, Alájì, lórí ẹ̀.
Ìpàkùpà ló ń pa.
Wàhálà tó wà níwájú Ìyábọ̀ Òjó nísìn, ṣó wá ráyè ti Bàbá Ìjẹ̀ṣà?
Ok, another thing nìyẹn.
Ṣó ráyè?
Another thing nìyẹn. Èyí tó ń gan sìn gan, ó ti ju ti Bàbá Ìjẹ̀ṣà.
Tíjà Bàbá Ìjẹ̀ṣà lọ.
Torí yẹn ti free kúrò lọ́gbẹ́ wọn báyìí.
Ṣó wá lè ráyè àti lọ gbé ẹjọ́ kan dìde kọ́ máa sọ wípé ìwọ gan ti ń wá ẹ̀, ìwọ gan ìsorí case ẹ, iwájú adájọ́ tó gbé wá ìgangan náà ló wà, adájọ́ dúró kó báyìí ni tó bá ṣe ń pe case yẹn tó máa wákọ̀rin máì lọ máì tí kò nù kòtò dúró bẹ̀ dúró bẹ̀, case yẹn náà ní case number kìíní kan báyìí báyìí báyìí. Ẹ ti understand? Torí òun náà severally, òun náà ń dodge so many things báyìí lọ́wọ́ báyìí báyìí. So tó bá tó bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ó sì wà lọ́kàn ẹ̀, kó pè é Aláàjì kò eléyìí ò ń sọ̀rọ̀ pé kínní.
Bí tẹ́ ẹ̀ sọ kò ní lè pé. Nítorí tó wà nílẹ̀ gan ti ju.
So títí Ìyábọ̀ Òjó, aggression ló ń pass, ó ń pass aggression ni. Nípa ti princess, mi ò ní sọ pé bóyá princess jẹ̀bi àbí ó jàre, àmọ́ ìbéèrè ẹyọ kan tí mo kàn fẹ́ béèrè náà ni wípé kí ni n tó fẹ́ gbà ń bẹ̀? Kí ni n tó fẹ́ gbà ń bẹ̀? Kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹni tó ṣe celebrity ló ṣẹlẹ̀ sí. Alájì, tó bá lọ́jọ́ ọmọ gàtá, ọmọ gànfẹ́ kan ló ṣẹlẹ̀ sí tó filẹ̀ tó wá believe pé o tún fẹ́ gbógun.
Ètò wa dùn yẹn ní gbogbo ọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ pé wọ́n ń fẹ́ra wọn, wọ́n fẹ́ra wọn rí ló fa gbogbo wàhálà set up yẹn fún un.
Lórí set up yẹn fún.
Ìbínú wọ́n ń fẹ́ òun, ó tún wọ́n tó rí pẹ̀lú obìnrin kan pé ìbínú ọ̀rọ̀ fífẹ́ lásán àbí èèyàn tọ́jọ́ ń fẹ́ra wọn tá àdèmọ́ tó dá wọn pọ̀ tó dẹ̀ fi wá di jẹ́ kí n set it up kámẹ́rà ọ̀yà tẹ̀yìn náà dẹ̀ rí.
That is Ẹ ṣẹ́rí.
Níwọ̀n bá wó fọ́ díẹ̀, wọ́n lọ láìka ọmọ àbí nǹkan tiẹ̀ tó tiẹ̀ sọ kúkú yé mi.
Bóyá Alájì, bóyá ó fọ́ fún àbí kò fọ́ fún, Bàbá Ìjẹ̀ṣà ló jẹ̀bi níbi ń pé bóyá ó fọ́ àbí ó fọ́.
Wọ́n ló fìkà ọmọ sẹ́nu àbí nǹkan bó tiẹ̀.
Nígbà tẹ́ ti mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ kì í ṣe, Alájì, ó dàbí kọ́ ni pé èèyàn máa ń jí ọbẹ̀ jẹ, ẹ wá lẹ́ fẹ́ wò ó bóyá ó ń jọ́bẹ̀ jẹ lóòótọ́, ẹ wá gbé, ẹ wá wa ẹran, ẹ wá gbogbo ẹ̀ tẹ́ mọ̀ wípé Tẹ́tẹ̀ mọ̀ wípé lábẹ́ bó ti lè wù kó rí, kéèyàn má ṣe é rí gan, kéèyàn má ṣe é rí
Àgàgà wọn tinú ẹran. Ebólúwa rẹ̀ ó sì mú gàrí tí ò bá.
That is it, Alhaji, pé ọbẹ̀ ló dọ́ṣọ̀ báyìí, jẹ́ ń jùkún ẹnu wọn ni bó tiẹ̀ ṣe rí eléyìí gan ti fi hàn pé ó ṣe o.
Bẹ̀tà dúpẹ́ kó ti dé.
Adúpẹ́ pé ó ti dé.
Ṣùgbọ́n tẹ̀yìn ní kò dùn mọ́
Àmọ́ títí princess, ìtara náà sì ni òun gan need láti rí therapist. Bóyá kò kí wọ́n ń ka Bible náà ni wípé dáríjì àwọn tí dáríjì wá bá a ti ń dáríjì àwọn tí wọ́n ṣẹ̀ wá. Kò ka sáàmù yẹn débẹ̀. Òun ò fẹ́ dáríjì bàbá Ìjẹ̀ṣà lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Àmọ́ mo wá fẹ́ rán létí wípé béèyàn bá ṣe àṣejù, èèyàn máa tún padà ń tẹ́ nídìí ẹ̀, téèyàn tún máa ń kí ìka àbámọ̀ gbọ́ ẹnu. Má believe pé o ò ní nídìí Bàbá Ìjẹ̀ṣà mọ́ títí ayérayé.
Àwọn ò kí ń rò bẹ́ẹ̀ yẹn.
Kí princess má believe wípé òun ò ní nídìí Bàbá Ìjẹ̀ṣà mọ́ títí ayérayé. Alájì, mo pẹ̀lú mi ìjọmọ kékeré, mo ti rí ìrírí tó jẹ́ wípé ẹni tí ó sọ wípé òun ò ní nídìí mọ́, ẹni yẹn ló padà lọ pàdé níbi tó ti nídìí iṣẹ́.
Tó ti believe pé òun ò ká má pàdé mọ́ láyé yìí, ẹni yẹn dẹ̀ ló dúró tó dẹ̀ kú pé ó máa sign kọ́ dẹ̀ gbà á síṣẹ́. Alájì.
Ó máa ń rí bẹ́ẹ̀ o, bọ̀ tọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í ronú débẹ̀. Àwọn á ti believe pé wo káwọn má pàdé mọ́jà rẹ̀.
Ká má pàdé mọ́. Tó bá wá believe wípé ikú Bàbá Ìjẹ̀ṣà ló ń wá, kúkú sọ jáde wípé ikú Bàbá Ìjẹ̀ṣà ló ń wá.
Torí ẹ wá wò, àsìkò tó dẹ̀ wáyé, ó jẹ́ àsìkò tí wọ́n sọ pé òun fúnra ẹ̀ nídìí àánú Ọlọ́run. Kí làánú Ọlọ́run tó nídìí? Ó wà UK tó lọ sá sábẹ́ ìjọba asylum pé ká ṣàánú òun, òun gan ò tí ì ríwèé gbà. Ó dẹ̀ tó ráyè nínú asylum tó tún wà, ó tún ráyè jáde pẹ̀lú tó tún jáde lọ́gbà ẹ̀wọ̀n yẹn o, kò tó dùn mọ́ òun nínú ẹ̀wọ̀n ayérayé ló yẹ kó ṣe wà. Àánú Ọlọ́run kan lòun náà dẹ̀ tún béèrè.
That is it.
Ilé ayé ò le tó bẹ́ẹ̀.
So èmi, advice méjì ni màá advice Princess lọ́dọ̀ lójú tèmi fi rí. Gbàǹpé bọ́lọ̀ ń ṣe kọ ìrìn àjò yẹn bó ṣe máa lọ nìyẹn. Ó ti n tó fẹ́ achieve, ó ti achieve ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà ti lọ sẹ́wọ̀n.
Mo máa rán lẹ́wọ̀n.
Ó ti dé.
Mo máa rán lẹ́wọ̀n, mo máa rán ó dẹ̀ ó dẹ̀ lẹ́wọ̀n yẹn náà kí lè kó gbà kankan.
Ó ti lọ ẹ̀wọ̀n. Ó tún wá dé nìyẹn.
Ó tún gbógun tì náà.
Ó tún gbógun tì pé kò ní rí mú mi. Kúkú jáde kó sọ wípé ẹ jọ, ẹ bá ń pa á ni o, káwọn èèyàn kú mọ̀ pé ikú ẹ̀ ló ń wá, kọ́kú mọ̀ wípé kì í ṣe pé ó ò ní ìdí ẹ̀ pé kó wà láyé. Má wulẹ̀ sọ wípé bóyá kọ́ bẹ́ẹ̀ pù tẹ̀ sí kinní kan, kọ́ bẹ́ẹ̀ ṣe kinní kan, kọ́ bẹ́ẹ̀ ṣe pé wà máa fara ní. Torí wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, o kì í ṣe Ọlọ́run. Ọlọ́run lọ́ba olùdájọ́ tó jẹ́ pé ó máa ń dájọ́. Bàbá Ìjẹ̀ṣà, bóyá wọ́n ṣe wọn ò ṣe o, wọ́n ti kọ́ ọgbọ́n tó yẹ kó kọ́.
Ah, wọ́n gbọ́dọ̀ ti kọ́ gbọ́n o.
Wọ́n ti kọ́ ọgbọ́n tó yẹ kó kọ́. Bóyá wọn ò wá tún wá ní mú lò, fi wọ́n lẹ̀ fọlọ́hun.
Ìyẹn ò tiẹ̀ kan anybody mọ́ bẹ́ẹ̀ yẹn.
Èyí tó tún jù bẹ́ẹ̀ lọ lọ́lọ́run á wá tún wá tì sí wọn lágbádá ó ṣù ọ̀pá. Má sọ pé o fẹ́ fìdájọ́ sọ́wọ́ ara ẹ pé o fẹ́ ókè ń sìn. Ìwọ fẹ́
Òun tiẹ̀ ti fi ó tiẹ̀ ti fìdájọ́ sọ́wọ́ ara títí.
Ó ti bẹ́ẹ̀ ni.
Ó ti gba ẹ̀san tán.
Torí pé o fẹ́ at the end of the day nsìn, bí ìgbà rẹ pé o fẹ́ kẹ́ni yẹn kú. Ṣé tó bá wá kú, ṣé dùnú ẹ nẹ?
Ọlọ́run ló mọ̀ bẹ́ẹ̀.
Ṣé ó máa dùn mọ́ ẹ nínú wípé Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ ṣe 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 ṣe, ó dẹ̀ kú? So nísìn, ẹ̀san tó fẹ́ gbà yẹn sìn, ó ti tán nínú ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọkàn onítọ̀hún wa balẹ̀ pé o.
Ah, ṣé yẹn ló máa fi ẹ́ lọ́kàn balẹ̀? Kúkú sọ ní gbogbo àwáwí yẹn pé tó ń gbogbo yẹn àní ìdẹ̀ jáde kó jáde tán.
Àbí èèyàn tó ti sọ pé wọ́n ayérayé ló yẹ kó kú, ló yẹ kó wà.
Ẹ nígbà tí ò ń sọ lọ́hùn, ó ń sọ lọ́hùn ni.
Ṣé ẹ̀dẹ̀ pé wọ́n ayérayé, òun tó máa kú síbẹ̀ náà ni.
A sọ wípé bóyá nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe ò dáa.
No, ó dẹ̀ ti serve.
Ó ti serve purpose, ó ti serve punishment yẹn tán fún ẹ̀sùn tẹ́ ẹ fi kàn án.
Kíní ẹ̀ tán.
Bóyá ó ṣe àbí ò ṣe, àwo ò sí bẹ́ẹ̀.
Àbí bóyá set up níbí kan ni o, but
Àwo ò sí bẹ́ẹ̀.
Ok, ẹ̀yin ará ilé.
Àmọ́ tó bá jẹ́ wípé ikú ló kù tó ṣàn wá fún, jáde kó wá sọ káwọn èèyàn kú mọ̀ wípé ikú ló fẹ́ kó kú, then people will know that you just want the man to die.
Ẹ̀yin ará ilé, ní ṣókí, àtẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ dá sí abala àkọ́kọ́ tí ẹ ráyè dá sí, ẹ jẹ́ kí a jọ fi ojú inú ká tó jọ fi gbélé yẹ̀ wò. Hello.
Ẹ kalẹ́, Àlàjì.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ kalẹ́. Àwa nìyẹn o.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lé kí yín o.
Mo kí everybody, a kó second phase of the program. Alhaji, mo kí yín o, jíjẹ Ramsey, mo kí yín.
Yes sir.
Mo dẹ̀ kí ayé bọ̀bọ̀ náà. Mo kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa. Àjíǹdàrà ó máa jẹ o.
Àmì Ọlọ́run.
Ṣe rí èyí tẹ́ gbé wá lálẹ́ yìí? Ìpele mẹ́ta tó pín sí.
Náà la máa yànnà ná. Lákọ̀ọ́kọ́, ẹ kí n ti gbọ́dọ̀ Yomi Fábíyì bẹ̀rẹ̀. Ṣẹ́rí ní Nàìjíríà, ilẹ̀ tó mọ́ Nàìjíríà lé ní. Ìgbà mi ó máa ń jọ mí lójú pé àwa tí wọ́n bí sí Nàìjíríà, tá a dàgbà sí Nàìjíríà títí débi tọ́jú orí wá dé, àti àwọn tó tún jù wá lọ, tó tún ṣe pé wọ́n sì wà ní Nàìjíríà tí wọ́n láǹfààní àti travel out. Wọn ò rí status tí Nàìjíríà wà lénìí kí wọ́n kó òye Nàìjíríà yé wọn pé ìlú yìí ti kọjá pé bá a ṣe sí tẹ̀tẹ̀lẹ̀. Kí ni mo fẹ́ fàyà lọ́dọ̀ Yomi Fábíyì ni pé as learned tí Yomi Fábíyì tó kàwé tó dẹ̀ yanrantí, ó yẹ kó ti mọ̀ pé Nàìjíríà ò work bóun ṣe fẹ́ tó ṣe ń gbégbèsè. Kí nìdí tí mo fi sọ báyìí? Máa ta àṣà gẹ̀rẹ̀ díẹ̀ wọnú ọ̀rọ̀ Mohbad. Yomi Fábíyì ti mọ̀ pé Nàìjíríà ò work mọ́, Nàìjíríà ò work mọ́ látọ̀dọ̀ wọn ọlọ́pàá, judiciary aspect, politically, everything, Nàìjíríà ò work mọ́. So Yomi Fábíyì yóò kò yẹ kó máa sì máa ní believe àbí trust pé àwọn ń ṣe kankan, ọlọ́pàá ní involve òun, àṣọ kíníkan kíníkan, kò work. And secondly, nínú àwọn activists, I'm sorry to say this, Yomi Fábíyì yóò tí ripe láti gbé bọ́dún tó fẹ́ gbé yẹn láti gbé sórí sófin ní tún kó bá Bàbá Ìjẹ̀ṣà. Ṣé tó bá sọ pé activist tó ripe ní Nàìjíríà lọ́wọ́ ta wà yìí, Comrade Ọmọyẹlé Sowore ni. Ọmọyẹlé Sowore máa sọ̀rọ̀ direct nítorí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ sí yẹn náà ọjọ́ wà ní nígbà tí ìgbà wáṣẹ̀, nígbà tí democracy ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbilẹ̀ padà láti jábí 1992 93 yẹn. Ọmọyẹlé Sowore ò tó inú ayé náà, bọ̀dábọ̀dá la máa pe Tinubu, Tinubu kò lè bí lọ́mọ. So ó mọ àpàdé àlùdé, ó mọ gbogbo intoto. Nítorí ẹ̀ tó bá fẹ́ Ọmọyẹlé Sowore tó bá fẹ́ sọ̀rọ̀ nípa activism tó gbé dání, tó bá rí pé nìyí ṣàṣemáṣe, á sọ fún to his face, ó lè lé wá arrest mi. Ṣé Yomi Fábíyì lè ṣe bẹ́ẹ̀? Ìṣe òkè láti gbẹ. So ibi tí mò ń lọ rè, Bàbá Ìjẹ̀ṣà ti jáde, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ ẹni tó fight fún, àmọ́ àwọn tó fight fún, kò aṣáàdúpẹ́ pé ó ti jáde.
Wọ́n ti serve term tí wọ́n tán.
Wọ́n tiẹ̀ lásìkò ẹ̀, wọ́n lásìkò ẹ̀ pé ó serve terms yẹn pé pérépéré ni.
So kí Yomi Fábíyì sọ analysis ṣe, kó sọ ọ̀rọ̀ sọ lórí case Bàbá Ìjẹ̀ṣà, nítorí pé tó bá sọ̀rọ̀ kọjá ibi tó yẹ kó sọ̀rọ̀ sí, àwọn kan wà Nàìjíríà jẹ́ pé obìnrin ni wọ́n o, àmọ́ wọn níta, but wọ́n ti bá àwọn politician, wọ́n ti bá wọn dine, wọ́n á kọ̀ tàkà pé nǹkan báyìí ni mo fẹ́, wọn ní rí ẹ̀ o, because gbogbo wọn ti ní nǹkan àṣírí láàrin ara wọn. Bí Nàìjíríà ṣe ń operate yìí nìsín, àṣírí la fi operate Nàìjíríà o. Politically, àṣírí ni. Tí má ti ṣe nǹkan àṣírí sí ẹ lọ́wọ́, màá gbé offer wá fún ẹ. Tó bá ti lè accept offer mi báyìí, threatening dé, màá tó ẹ láṣìírí síta ni. Èèyàn ò ní choice, wọ́n á bọ̀ ẹ́ láṣìírí, wọ́n á ṣe nǹkan tó fẹ́ kó ṣe. Sòtú ẹ̀ la ṣe máa ń rí àwọn tá à ń rí gẹ́gẹ́ bí obìnrin tó ń dà lóru Nàìjíríà, tó ń ṣàṣemáṣe, tá à ń rí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì dance to their tune, kò ń ṣe lọ́wọ́ lásán. So kí Yomi Fábíyì jọ, kó jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kó fẹ̀dọ̀ lórí òróró, kó forí ẹ̀ pamọ́. Jáde tó jáde yìí, ẹ yẹ kó wà, kó lé lò, kó lé lò, kó má tí ì lọ sí ẹni show pé mo lọ ṣe rédíò. Ṣe rí nínú àwọn tó ba ayé Bàbá Ìjẹ̀ṣà jẹ́ jù ní Nàìjíríà ní TV station TVC ni. Nígbà tó mú Bàbá Ìjẹ̀ṣà pé ó ṣàṣemáṣe, kò fẹ́ẹ̀ sí newspaper ní Nàìjíríà ẹ̀ tí ò gbé bọ̀. Ṣé ńgbà tó jáde, newspaper mélòó ló gbé pé ó ti jáde tó wà headline wọn? So that is Nigeria for you. TVC ló promote Princess pé Bàbá Ìjẹ̀ṣà rapist ni. Ṣé ńgbà tó jáde, ṣé TVC padà ṣe pé bó ṣe ń lọ rèé? So kí Bàbá Ìjẹ̀ṣà máa ti grant any interview for now, ní opinion tèmi ni o, kó lè lò, kó máa wo sàkó bí nǹkan ṣe, kó má dẹ̀ sọ pé òun fẹ́ ṣe show láti revenge, kó má yẹ pé òun fẹ́ lọ bì kan láti máa sọ̀rọ̀ pé Ọlọ́run ti jà fún, kó forí ẹ̀ pamọ́. Yomi Fábíyì, wọ́n mọ̀ tèmi ni pé ẹ̀jọ̀ yìí náà ẹ lè lò lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ẹ má yẹ kí inú tún bí àwọn wèrè tí wọ́n bìlì pé ọwọ́ àwọn ni ayé wà.
Kó má ẹ̀kọ́ tún kó má lọ trigger anger àwọn ègé, because táwa ní wọn ò lè ṣe láti ilẹ̀ náà, wọn ò lè ṣe, wọn ò lè ṣe, wọ́n ṣe o. So ẹni tá dẹ̀ nà lára ń ta, ẹni lọlé ẹkùn tó bọ̀, ẹ̀yẹ ká kí kú oríire ni o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then tí ọ̀dọ̀ Princess, Bàbá Ìjẹ̀ṣà ni máa rí blame tó yẹ pé ẹ tọkùnrin bá ti wà tí ó bá ti kó rẹ̀ níjànú lọ́rọ̀ lóbìnrin dé. Bí mo ṣe wà yìí, èmi ò dáa o, ṣùgbọ́n mi ò lè fẹ́ nǹkan tí ò dáa. Kí ni nǹkan òwúrí tó wà lára Princess gan tí Bàbá Ìjẹ̀ṣà rí tó wá fi di pé nǹkan tí ò dáa náà ló wá padà sọ ẹsẹ̀ wọn? Imú rè fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ bí mú ṣáìbù ni, kò ní
DJ Babjé.
Kò ní ẹwà pé obìnrin lè ní ìlara kò sí.
Ayé kò tọ́ náà ní kò ayé kò tọ́.
Bàbá.
Ẹ ń tẹ́ ní ọ̀fà yìí, ẹ mọ̀ bóyá Bàbá Ìjẹ̀ṣà ò lè sùn torí tiẹ̀.
Òun náà mo sọ pé kí ni bàbá yìí wà pé ìjẹkújẹ gan, kí ni Bàbá Ìjẹ̀ṣà rí lára Princess?
Wọ́n ní kò fáìn Wọ́n ní kò fáìn lọ́dọ̀ táwọn.
Ó fine.
Wà láìpẹ́ imú ẹ̀ fẹ̀fẹ̀fẹ̀ rí imú ọkùnrin gan, mi ò tí ì rí imú ọkùnrin tó fẹ̀ tó mú ẹ̀rì. Orí
Bánsà kí ló kọ bánsà ọmọkùnrin olórin yìí?
Kí ni bàbá Fọkọ̀ bá tó fọ́ gan, tó bá jẹ́ pé irú àwọn Lizzy Anjorin yẹn, irú àwọn Flakky, irú àwọn Dayọ̀ Amusa ló bá ṣe irú nǹkan báyìí, máa wò pé ah, bọ̀bọ̀ yìí o lè ní orí nǹkan tó dáa, nǹkan tó dáa ló fẹ́ pa ẹ́.
Kizana.
But Princess yóò wọ̀ tiẹ̀ rárá tọ̀. Bí mo ṣe lówó lọ́wọ́ yìí, tó bá kó 100,000 sórí Princess, 100,000 máa ra fi ìkànnà mú tí màá bá tèmi lọ.
Àtọ́ akówó lè ní àtọ́kówó lẹ̀ ò ní jẹ́ kówó lásán, ẹ gbọ́dọ̀ gbé ẹrù orí ẹ̀ náà.
Màá dọ̀fẹ́ ni o, màá dọ̀fẹ́ ni o. It is true, ẹni ò dá ló ń bàlùjẹ́. Now, ó jẹ́ bẹ́ẹ̀ ni, kò jẹ́ bẹ́ẹ̀ ni, ṣèbí ó ti serve time ẹ̀. Tó bá yẹ pé kò sí ẹ rí ìdájọ́ fún gbàtẹ́ pè fún ìdájọ́ ká níjọba ò dá yín lóhùn, ló lè máa jà, ló lè máa fọ apá jánu. Ẹ pè fún ìjọba, ìjọba dá yín lóhùn, wọ́n dẹ̀ rán lọ síbi tó fẹ́ rán lọ, ó dẹ̀ ti serve time ẹ̀, ó ti dé. Ṣé kó lọ kú sọ̀hún ni? Ṣé kó lọ kú sọ̀hún ni? Ṣùgbọ́n mi àkí ń jàjà àjàdíjú náà, kí ló dé? Ok, nígbà tí òun parọ́ bá jìyà pé ó yẹ kó kú sẹ́wọ̀n ni, àwọn bandit tó wá ń pa wá pakúpa láìṣẹ̀ láìrò tí wọn ò tiẹ̀ serve term rárá, advocacy wo ló ṣe lórí àwọn yẹn? Torí pé kò tí ì kàn ẹ́, mímọ̀ bí ó ti bímọ o, mi dẹ̀ mọ̀ bí ó ti bímọ bọ̀, tó bá bímọ atakóró wọnú àdó.
Wọ́n ní kò bí Wọ́n ní kò bímọ náà ni ló fi adopt ọmọ tìbí yẹn.
Ṣe ti rí báyìí? Ìgbà míì gan, Ọlọ́run máa ń wo sàkún èèyàn kó tó dá lẹ́jọ́. Ọlọ́run máa ń wo sàkún èèyàn kó tó dá lẹ́jọ́. So kí làmọ̀ tó fà ìdí àrọ̀ ọmọ ẹ̀bí títí dé èyí tó dé yẹn? So Bible sọ pé kó tó bẹ́ẹ̀ nìkẹ́dùn kẹ́dùn, kọ́kọ́ ta ọ̀dà jẹ́ ẹ̀ṣẹ̀. Kí làmọ̀ tóun náà, kí àṣìṣe làmọ̀ tóun náà ti ṣe lábẹ́lẹ̀ tọ́lọ́run fi ń pọ́n kó pẹ̀lú nǹkan yẹn?
Ó kàn wá ká mi lára, ẹni tó bá ń wà nú Ọlọ́run kò yẹ kó máa dájú.
Pé kó máa ṣe bóyá kó máa dájú délẹ̀ báyìí náà. Lóòótọ́ èèyàn ni wá, ó máa dùn wá.
Téèyàn bá ń béèrè fún àánú Ọlọ́run, kò yẹ kéèyàn máa dájú gan tó bẹ́ẹ̀.
Ó dẹ̀ ti ṣẹ́ nìyẹn, ó dẹ̀ ti pèjọba, ìjọba ti dá ẹ lò, ẹni yẹn ti sáàbù táìmì ẹ̀, kí ló tún fẹ́ gbà bẹ́ẹ̀? Now, ìyẹn ti Princess. Ṣé wàá ti Ìyábọ̀ Òjó? Ẹ má sọ pé Ìyábọ̀ Òjó ní ó ní ẹtí bá fi ẹjọ́, ẹ má ní Ìyábọ̀ Òjó ní case lọ́wọ́ iwájú ẹ̀ báyìí o. Ìyábọ̀ Òjó ò ní ẹni case ní Nàìjíríà. Dágbé abroad ni ó ní case, àní ní Nàìjíríà yìí sẹ́, Ìyábọ̀ Òjó free gígé ẹsẹ̀ arọ, ó free bí ẹsẹ̀ arọ. Ẹ má yẹ kó máa lọ sàkà máa jẹ́ fún yín, kò sí kankan tó máa fi Ìyábọ̀ Òjó ṣe, because kó tó padà wálé láti ṣé Nairobi àbí Canada tó lọ ni, wọ́n ti yanjú ẹ̀, wọ́n ti settle everything. Time tó ní kó máa bọ̀ lé ló ń bọ̀ lé yẹn. Ṣe gbé tirẹ̀ gbé gbé tirẹ̀ gbàgbé ẹ̀ akọ̀lẹ̀ mọ́tò sàkámájẹ ó wà níbi kan lé ní o. Tó bá lọ sí Àbújá gan, wọ́n invite ẹ̀ on a platter of gold, ó jókòó pẹ̀lú confidence ni, pẹ̀lú rọrùn ni, kò sí threat, kò sí pressure lára ẹ̀. Ètò ìbò ṣe ń bẹ Yomi Fábíyì pé kó jọ bá pè wèrè lọ́kọ̀ ìyàwó kó lè jẹ́ ká rọ́nà lọ. So wọ́n bá analyst tó ṣe lórí Bàbá Ìjẹ̀ṣà yẹn, kó jọ Kó lè lò, kó má tún jẹ́ kí ó tún trigger nǹkan tí kò yẹ kó trigger. Adẹ́tẹ̀ ò lè fún wàrà bó ó lè dá wàrà nù kọjọ ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí lórí Bàbá Ìjẹ̀ṣà náà again? Àwọn tó rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n wọ́n pọ̀ nínú movie industry. Ṣe rí ẹ̀lú Alájì?
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Ṣe rí ọlọ́mọ ẹ̀ka tẹnitìkà.
Àmì o.
Ká má dẹ̀ fi ọ̀tá ṣọ̀rẹ́. Ṣe rí nínú movie industry wọn yẹn, mo sọ kí nìkan yábi last week níta ṣe program, bóyá bá ní ká ṣàlẹ́ ní èjì, ẹni tí mo lè mú pé tí Bàbá Ìjẹ̀ṣà bá wà on set, both MC ni o, both comedy ni o, both acting ni o, pé ó lè bá Bàbá Ìjẹ̀ṣà figagbága, káyọ̀ àwọn bàbá àgbàlagbà tó ti àwọn bàbá àgbàlagbà káyọ̀ wọn kúrò ní set tí wọ́n yẹn. Tí n bá ní pé kí n wo, kí n wo sàkún, kí n wo, kí n wo lọ, kí n wo bọ̀, Ibrahim Chatta ni màá fẹ́ mú. So Bàbá Ìjẹ̀ṣà ó fà, ó la everybody far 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 everything. So wọ́n kọ̀ rí opportunity pé ti Princess ṣé máa dúró, àwọn tó gbárùkù ti Ìyábọ̀ Òjó lábẹ́lẹ̀, ti Princess lábẹ́lẹ̀, ẹgbẹ́ kan náà Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n ni. Nínú àwọn obìnrin movie industry náà, àwọn ọkùnrin wọ́n pọ̀ bọ̀ tí wọ́n ní mójú jáde.
Àmọ́ tó wá ń sọ náà ni pé wọ́n ní gbogbo wọn sọ pé ó ti fẹ́ àwọn rí náà ni wọ́n sọ ní tí ò yé mi náà pẹ̀lú ọ̀rọ̀ wọn náà nìyẹn.
Ẹ èwo nu wọn tó jóbìnrin nu wọn náà ló lè fọwọ́ sọ̀yà ẹ̀ pé lágbà táwọn ti di obìnrin pé kọ́ wá ka adúrò ọkùnrin táwọn náà ti ba yé ẹ̀jẹ̀, ṣé wọn náà lè sọ síta? Ṣé wọ́n lè sọ síta?
Ọ̀rọ̀ náà lágbára o.
Àbúrò jẹ́ ẹrúbìnrin tó wà tọkọ ìjọ wà nínú ilé ọkọ máa dápàdé àgbà pé ọkùnrin máa sọ pé àgbà tí mo wà school, ọmọ tí mo fẹ́ pọ̀ gan school o, ẹ̀yìn kan báyìí mo ṣe báyìí. Obìnrin mélòó lẹ rí tó sọ fọ́pọ̀ ẹ̀rí gbà nígbà tí mo wà ní school o, àbí wà tí mo wà secondary school o, boyfriend tí mo ní bó ṣe máa ń kátó mi sókèrè, boyfriend mẹ́fà ni mo ní, bẹ́lẹ̀ ṣe ń bá mi rìn, èwo ló sọ rí nu wọn? Àwọn mọ̀sínú mọ̀síkùn ni wọn ò ní sọ, àwọn ti ba ayé jẹ́ jìnnà. Tẹ bá fọ́bìnrin míì ní higher education kó máa lè sọkùnrin tó ti gun orí ẹ̀ títí tó fi máa rí akọ akún á tún lose count. Tó bá rẹ́ni ṣe mistake kékeré kan, èèyàn ló máa fi dìrọ̀ mọ́ táwáláyé máa parẹ́. Ṣẹ́ni tí n bá jẹ́ judge ní Nàìjíríà yìí, tó bá gbẹ́jọ́ rape wá sí kóòtù mi, ẹni tó rape yàn, tí n bá fún lẹ́wọ̀n 20 years, ìwọ tó rape máa fún lẹ́wọ̀n 5 years. Because Nàìjíríà sì ọ̀rọ̀ rape tí wá kọ́mọ Nàìjíríà pé ẹni tó fi ní freedom kan wá sí ilé ẹ̀ bọ̀ tó ní pé terms and agreement tó bá wá ẹ̀ meet ẹ̀, tó bá ṣe bẹ̀rẹ̀ wá parọ́ síta pé rape ẹ̀, everybody will believe pé rape náà ni. So me, I don't just get it. Ìwọ tó ló rape ẹ tí kò dùn mọ́ ẹnu, àrà pé eyín lọ́wọ́ ẹni tó rape ẹ, àrà pé ìkànnà lọ́wọ́ ẹni tó rape ẹ, ó dẹ̀ parọ́ pé rape ni. Who does that? Nǹkan tó ti mẹ́wàá tó bá ṣe fún ẹ, wọ́n náà jà fitafita náà, wàá jà, wàá fẹ́ gbára ẹlẹ́, agbára ilé máa kàbọ̀tà, á máa rápá pé yes, lóòótọ́ ó ṣe bọ̀. Kò sí yẹn, ẹni tó rè pẹ̀lú ojú ẹ̀ dán mọ́ra mọ́ra, gbogbo ara ẹ̀ smooth, kò sápẹ́ yìí, kò sápẹ́ ìkànnà, ó dẹ̀ sọ pé rape rape ni. Who does that? So àmọ́ tó bá jìnnà ni pé kó jọ kó náà lè lò, kó wò sàkùn, kó ṣọ́ àwọn èèyàn bá rìn nínú movie industry wọn, kó ṣọ́ ọ̀rọ̀ báyọ̀ sọ, because bó ṣe wà, mo mọ̀ pé èèyàn ni Bàbá Ìjẹ̀ṣà, bó ṣe lọ bó ṣe dé, àwọn ọ̀rọ̀ ṣì wà ń kun ẹ̀, àwọn ọ̀tara sì wà lára ẹ̀, bọ̀ ṣọ́ ẹni bá rìn, ṣọ́ ẹni bọ́rọ̀ sọ, because nǹkan tó bá sọ kó bá lọ tó bá rẹ pé ọ̀tá ló tún ọ̀tá tó fojú jọ̀ ló tún lọ bá sọ̀rọ̀, wọ́n á tún lọ sáàbọ̀ rẹ sórí tébù àwọn tí ò fẹ́ wọn ò fẹ́ lù ó ń dárin kọ́ ló fẹ́ bẹ́ẹ̀ gbé.
Àwọn elégbè náà ni by force.
Òkú sọ́ra, àmọ́ mi nìyẹn o.
Ẹ ṣeun.
Aláàjì, ẹ ṣe gan abúlé bọ̀.
Ẹ ṣe àdúpẹ́.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà tí oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n.
Hello ma.
Aláàjì, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò máa o.
Ẹ ṣé Aláàjì, ẹ kújọ́ mẹ́ta. Báwo lára yín?
Àdúpẹ́. A ó ti jẹ́
Mo ẹ̀rọ kọ́kọ́ tẹ́tì mú ní orí program Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ètò.
lánàá, mo tó sá dìde padà. Mo tún dìde.
Ẹ tún wá padà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ wo.
Nǹkan náà kárí ayé ni.
Àwọn àbejì ìyá àwọn àbejì ìyá yín, àwọn méjèèjì ní apawọ́pọ̀.
Àní ṣàárẹ̀.
Ó dáa.
Lè ṣe without them.
Ẹ ó jẹ́ ẹ̀sùn èmi gan.
Ẹ wà Aláàjì.
Ó sún èmi gan.
Ìgbà mi ó máa dàbí pé kẹtẹ máa sọ̀rọ̀ kẹkọ̀ọ́ máa ẹ̀fẹ̀ yẹn tiẹ̀ máa rẹ́rìn gbà mí, máa forí gbá tébù. Honestly, therapy tẹ́ kọ́kọ́ ń ṣe níbẹ̀rẹ̀ ètò yẹn, ó máa ń múnú mi dùn gan ni. Ọlọ́run ní Báyọ̀ wa jẹ́ o. Lágbára Ọlọ́run, a máa rí yín bá wa láfíà táyọ̀ lágbára Ọlọ́run àní ṣàárẹ̀.
Ẹ ṣé, mọ́mì.
Jídé Babs, mo kí yín o. Mo kí ayé bọ̀bọ̀.
Ẹ ṣé gan ma. Yes, ma.
Mo kí ìyá wa o, mo fi ìyá wa kí gbogbo àwọn ìyá wa gbogbo.
Yes, ma.
Wọn á pẹ́ fún wa, ọjọ́ wọn á dalẹ̀ wa ní wá wọn tí o, àwọn grandma, àwọn great grandma. Mo dẹ̀ kí gbogbo àwọn bàbá wa, mo fi yín kí gbogbo àwọn bàbá wa o nílé lóko lọ́nà jíjìn.
Yes, ma.
Wọn ò ní di bàbá ìyá o, wọn ò ní di bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, agbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Ẹ ṣé Aláàjì, ẹ ṣé, ẹ máa fún wa lóore ọ̀fẹ́. Mo fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti first segment tẹ́ni tàbá ríbi sọ̀rọ̀.
Nípa tàwọn apààyàn ajínigbé.
Bẹ́ẹ̀ ni, àwọn ajínigbé. Aláàjì, ó ti pẹ́ ta ti ń sọ wípé a ṣì wà lóko mú wọn lẹ́rú. Ọlọ́run má kó wa, má tún jẹ́ ká lọ sóko ẹrú.
Àmín.
Tí ó ti ń yé wa. Tẹ bá bí ọ̀pọ̀lọpọ̀ tí àwọn colonial master gan tó ń bá kúkú kó wa lẹ́rú, ṣé kò wá better eléyìí?
Ó better o.
Ìgbà tó kó wa lẹ́rú, wọ́n sọ pé òkè nǹkan àlùmọ́nì ni wa, wọn kò lọ sílùú wọn, wọn ò pa wá nípa àyà náà. But àwa gba òmìnira, látìgbà tá a ti gbà á, Aláàjì, nǹkan ò padà sí bó ṣe rí. Ó ń le sí ni. Ọlọ́run má jẹ́ kó lè mọ́ wa.
Àmín.
And ó máa ń dàbí pé bóyá pé Nàìjíríà nìkan la ní problem. Nàìjíríà nìkan kọ́ la ní problem wà. Problem wà all over the world ni. Across the globe, kò sí ìlú tí ò ní problem kan tàbó míì. But àwọn ìlú tó jẹ́ pé wọ́n gba òmìnira, tó dẹ̀ fẹ́ lọ síwájú orílẹ̀-èdè wọn, they work towards it. Kò sí àpẹẹrẹ pé àwọn ìjọba tiwa wọ́n work towards pé ìlọsíwájú fún wa. Gbogbo nǹkan tá à ń rí, bí ìgbà tó jẹ́ pé wọ́n tún dá wa padà sẹ́yìn ni. Aláàjì, kí ni in a broad daylight? Ṣe mọ̀ pé lórí ètò yìí náà láti ń sọ wípé, tẹ́ ẹ̀ bá gbàgbé, ńgbà tí about a week or 2 weeks ago tá à ń pariwo lórí pé ẹ Trump tó fẹ́ wá, ṣó fẹ́ wá kó wa ní nǹkan àlùmọ́nì, nǹkan resources wa ni, àbí wọ́n fẹ́ wá kó nǹkan àmúṣagbára wa ni? Nígbà tẹ́ bá ń pààyàn, tí àwọn tí wọ́n jù wá lọ tó ń wò wá, tó ń sọ fún wa wípé àwọn fẹ́ wá ràn wá lọ́wọ́ nípa ìgbésẹ̀ tó tọ́ láti gbé fún gbogbo àwọn agbénipa yìí, tá a sọ pé tán bá wá, wọ́n fẹ́ wá gbàlúwa mọ́ wa lọ́wọ́ ni. Aláàjì, ẹni tí ò tí ì kàn ni o, Ọlọ́run má jẹ́ ká burúkú kàn wá o.
Àmín.
Ẹni tó bá kàn ló lè sọ. Aláàjì, àìmọye àwọn ẹlòmíì tó jẹ́ pé igbe kínní ló tún pọ̀ ọ̀pọ̀lọpọ̀, tó jẹ́ pé wọn ò gbé, tó jẹ́ pé ìrònú ló pa so many family. Ṣé àwọn tó ń pààyàn, àbáwọn bandit, àbáwọn ISWAP, àbí what have you tó ń pera wọn, Aláàjì, ẹ wò yẹn lásán, ẹ̀mí tẹ́ ẹ̀ fi síbẹ̀, tẹ́ ẹ̀ fipá gbà, ẹ̀mí tí ń ṣe pé ẹ̀yin lẹ dá wọn, tí ò dẹ̀ ń ṣe pé àwọn tẹ́ lọ́ pa yìí, àbí àwọn tẹ́ ń béèrè ransom lọ́wọ́ yín, wọ́n ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan tì tẹ́lẹ̀. Ká tó wá sọ àwọn nǹkan míì tó ń ṣekú pa àwọn aráàlú, tí ò ń ṣe pé ìfẹ́ àwọn aráàlú, ṣé àwọn tí omi ìkún omi gbé lọ ni, àbáwọn tó jẹ́ pé hunger wá in the land, tẹ́bi ń pa lójoojúmọ́ because they cannot feed themselves. Alhaji, báwo lèèyàn ṣe máa jí ní ojoojúmọ́ tó jẹ́ pé ìròyìn tá máa rí lórí orílẹ̀-èdè Nàìjíríà ni pé wọ́n pààyàn, wọ́n gbé èèyàn, pé wọ́n gbé odindi brigadier general? A dẹ̀ ń sọ lójoojúmọ́ pé tí àwọn ìjọba bá kọ̀, tí wọn ò bá ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́ àti ìfòpin sí kínní, ó máa lágbára, ọwọ́ ò ní ka mọ́. Ọ̀dà ṣé rọ́lá wá pa ń sìn? Aláàjì, ṣé gbogbo àwọn tí wọ́n ń gbé àwọn family wọn, ẹ wo Lady Bukola Arúgbá Owóyẹmí àbí kí ló tó, one of the actress yìí, ṣebí tẹ bá wo òun náà sọ̀rọ̀, ó wà lórí TikTok pé àbúrò màmá òun pẹ̀lú àwọn tí wọ́n ti abduct, pé nínú family àwọn mẹ́ta, ó ní ìlú ibi tí wọ́n ti bí òun nìyẹn, ibi táwọn tí òun ti wá nìyẹn. Ẹ̀rú kú. Ó níbi tóun ti wá nìyẹn. Ó ní èyí tí ìyàwó first lady state yẹn sọ wípé is an attempted kidnapping or terrorist attempt, pé it's a total lie.
Pé this something happen in broad daylight, tó dẹ̀ wà recorded, tó wà filmed. Alhaji, eléyìí ò ń ṣe AI, kì í ṣe gbogbo nǹkan náà la máa sọ pé AI. Tí wọ́n bá ṣe nǹkan fún ìwúlò wa, ohun táwọn tó ń ṣe, intention wa láti fi rọ aráyé lọ́rùn ni, láti fi mú ilé ayé dẹrùn, but àwa máa lò ó to our own disadvantage, to the detriment goal and objective àwọn tó fi kinní yẹn sílẹ̀. Àwa fi ba ète àti ìdí táwọn tó gbé nǹkan tó dáa tó gbé kalẹ̀. Wọ́n pààyàn, wọ́n á máa sọ pé AI ni, wọ́n á ní kò lẹ́tọ̀. Ẹ wọ́n brigadier general yìí náà, wọ́n deny pé wọ́n pa á.
Wọ́n deny yẹn.
Alhaji Jídé Babs, ń wo la wá ń lọ tá a máa fi ẹ̀tẹ́lẹ̀ tá a máa pa làpálàpá? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní ayékòótọ́ ti sọ ní first segment, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní Jídé Babs lẹ́ ti ṣàlàyé wípé gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ó yẹ kí ìjọba ṣe, gbogbo àwọn resources tó yẹ kó channel sí bíbáyìí tí wọ́n ò ṣe é. Báwo lẹ ṣe fẹ́ empower àwọn people yìí? Báwo lẹ ṣe fẹ́ make Nigerian army to be stronger nígbà tẹ́ ẹ̀ bá fún wọn ní the necessary opportunity, equipment tí wọ́n need, tí àwọn tó tún lè ràn yín lọ́wọ́ tó tún dìde tẹni? Rárá, kò rí bẹ́ẹ̀. Tábà tiẹ̀ ń sọ wípé wọ́n pa Christian àbí Christian nìkan ni wọ́n pa, Alhaji Jídé Babs, ta ló lẹ́tọ̀ọ́, ta ni ó lẹ́tọ̀ọ́ pé kó gba ẹ̀mí anybody nílùú yẹn? Àti Christian àti Muslim, ta ni kò sí ẹ̀mí lára ẹ̀? Then ń wọnà gbé ti bẹ̀rẹ̀ ṣebí ọ̀rọ̀ pé ẹlẹ́yàmẹ̀yà, ọ̀rọ̀ pé religion yìí, ẹ̀sìn, especially in the northern part, ó dẹ̀ tí wọ́n á di ó ti ń tàn kárí, ó ti wá di pé àti ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ ẹ̀yà, gbogbo kò sí, kò tiẹ̀ sí ìtẹ́fẹ́ tọ́ka sí pé wọ́n fọwọ́ kàn. Jùlẹ̀ jí ó lọ, ìyà ló ń kó báyàn. Ọ̀la ọlọ́la yìí wọ́n máa ṣe hearing lórí ọ̀rọ̀ yìí ní Amẹ́ríkà. Ọ̀la ọlọ́la yìí wọ́n máa ṣe hearing tó dẹ̀ pé àwọn ọmọ wa, àwọn èèyàn wa tó jẹ́ Nigerian tó wà nínú cabinet Trump, táwọn yẹn dẹ̀ máa gbé ẹ̀rí jáde, gbogbo fact and figure tí Amẹ́ríkà wọ́n fi ń sọ wípé Nigeria is a country of concern. Alhaji, mélòó ó dá, mélòó ni ìjọba fẹ́ kàn pa kán tó dìde? Ẹ lè rìn, ẹ máa máa wo wájú, ẹ máa máa wẹ̀yìn ni. Bí a ṣe sí nínú ìlú Nàìjíríà, Alhaji, ẹ̀rù bà mí ju àwọn tó wà ń bẹ̀ lọ. Ìgbà tí mo wá sí Nàìjíríà, Alhaji, nígbà tá a wá Nàìjíríà tá a wá ṣe nǹkan, ẹ lè believe, mo wà nínú mọ́ nítorí pé safety àti wípé ká lè wà lójú kan, pé kí mọ́tò kó má pọ̀ jù lójú rìn, a lọ in convoy ni, a dẹ̀ gba mọ́tò tí àwa immediate family tá a wà ń bẹ̀ fún nǹkan tá a wá ṣe. Jídé Babs, tí mọ́tò yẹn bá wọnú kòtò báyìí, tẹ bá gbọ́, ẹ rò pé wọ́n gún mi lábẹ́rẹ́ ni. Wọ́n á pariwo, àwọn tó wà ní Nàìjíríà wọ́n dẹ̀ ń rẹ́rìn. Wọ́n á ní kí n dákẹ́, pariwo mi pọ̀ jù. Mú ẹ má bínú, ariwo mi kọ́ ló pọ̀ jù, bí mo ṣe feel ni.
Torí ẹrù à máa bà yín.
Wọ́n ní ẹ ṣé bí, ah, Alhaji, mo ní báwo lẹ ṣe ń ṣe é? Tẹ bá wá rí àwọn tírélà yẹn, wọ́n ṣe ga ní láti Èkó débàdàn, even Èkó débàdàn tó sọ pé títì da, ah, Ọlọ́run, tẹ bá rí àwọn tírélà tó wà lójú ọ̀nà láti Ìbàdàn lọ sí Ọ̀yọ́, ah, Alhaji, mi lè ní pé kán gbé mi bọ́ọ̀lẹ̀ ní kí n padà. Ọkọ lọ kọ́ ṣàfihàn síbì kan kémi dúró, nǹkan lọ ṣe yẹn kí n lọ ṣe, because mo pẹ̀lú àwọn tó lead nǹkan tá a lọ ṣe èmi, mo pẹ̀lú àwọn tó lead nǹkan yẹn lọ. Mo ní ṣe wọ́n ẹ tí wọ́n rí ibi tá a gbà títì, Alhaji, tẹ bá mọ Ìbàdàn sọ́yọ́, wọ́n tún sọ pé new road nìyẹn o, pé ọ̀nà tuntun tó kún ní ọ̀nà tuntun lélẹ́yìí.
Ìyẹn lórí orí express tó tí gbogbo ẹ ti fọ́ tán báyìí, tó ti jì kòtò tán báyìí.
Alhaji, ayé yín á dáa.
Ọjọ́ tó sọ fún mi pé Tó sọ fún mi pé new road lélẹ́yìí, mo lábẹ́ mẹ́mú ni eléyìí kò jọ old road.
Mo ké nínú mọ́tò.
Asian road.
Honestly, àfẹni tí ò bá gba ọ̀nà yẹn. Alhaji, kí la wá ń sọ? Ṣé lára gbogbo àwọn nǹkan tá à ń sọ kọ́ lélẹ̀? Àní kí ìjọba kan mú nǹkan kan pàtó kan ṣe. Tó bá dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, kán bẹ̀rẹ̀ látòrí iná tó bá fún wa níná. Tẹ́ bá ní kí Trump má wá, èmi ń béèrè ni pé kí ni alternative solution tẹ́ fẹ́ fi combat the problem?
Ẹ wò, lẹ́nu gbà tí Trump lòun ń bọ̀ tí ò tí ì wáyìí, àìmọyemọye ikú ó tún ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, lójoojúmọ́.
Àníkẹ́ jẹ́ kí máa yìí wá kó wá bá wa yẹjú ẹ̀. Kò sáà ló ń fẹ́ kó wa lẹ́rú, àbó ló ń fẹ́ kó wa lẹ́rú Nàìjíríà
Ó jẹ́ ló ń fẹ́ kó wa lẹ́rú, gbogbo wa la rẹ́dí jàre.
Kò yé mi o. Aláàjì, nǹkan àlùmọ́ọ́nì àní bọ̀bọ̀ kan ó ti wà lórí TikTok gan, lára àwọn US Army ni bọ̀bọ̀ yẹn, wọ́n ń pè é Raindrop. Ó ní tí Trump bá ti sọ pé ó ti yá báyìí, pé wọ́n ti activate wá ńgbà tó kọ́kọ́ sọ̀rọ̀. Ṣé mọ̀ pé mo sọ fún yín pé ìgbésẹ̀ tí Trump fẹ́ gbé, tá a bá ń wo messenger, tá a wo message, a lè fẹ́ tara ẹ̀ṣọ́ lọ́hùn. And mo dẹ̀ tó ṣàlàyé ń jọ yẹn, tẹ́ ẹ̀ bá gbàgbé, wípé Trump gan kò kàn lè láṣẹ láti sọ wípé òun trigger wọn pé òkè ẹ lọ ṣe báyìí láì gbàṣẹ nílé ìgbìmọ̀ aṣòfin, because òfin tó ló mú eléwúrẹ́ ló mú alágùntàn. Lóòótọ́, ara lè máa tá bó ṣe ń rí àwọn kìnnì, wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa rí, but lately, irú ti pásítọ̀ tó rí ní Benue yẹn, ó lè jẹ́ lára àwọn nǹkan tó trigger ẹ̀ nìyẹn. But láti àwọn Democrat àti Republican, the two major party ní America, wọ́n ti pè sí caution pé kíní tó fẹ́ ṣe yìí, wọ́n láti wò sọ́tún, kán wò sósì, kán wo implication ẹ̀. Kò sẹ́ni tó máa rí gbogbo ìpànìyàn tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa fara mọ́, but ó ní wọ́n ní ìtọ̀nà ló lọ́yọ̀ọ́, kò kàn lè ṣàdédé kó kàn sọ pé òun lọ strike. Nàìjíríà ti kúrò ní ìlú bòńkẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni.
We are a sovereign nation, but ṣé ohun tó fẹ́ wá ṣe, ṣó lẹ́tọ̀ọ́ àbí kò lẹ́tọ̀ọ́? That's the question. Láti ìgbà yẹn up till now, wọ́n gbé èèyàn. Ẹ jọ, ṣé Brigadier Musa Uba tán pa, ṣé inú family àádùn?
Àbí?
Ṣebí inú òun náà lọ́kàn bá ti gbogbo àwọn people yìí ni ló fi bá kinní lọ́nà. Ó ṣàìdá kò ṣàìdá nísìn, ta ni ara bíi amọ̀ òta pé wọ́n pa máà nìyí? Ṣé nínú family wọn, wọn ò ní wò pé olórí ẹbí kan ló lọ yìí?
Ológun.
Ṣèbí bẹ́ẹ̀ lọ́rọ̀ Mohbad tá à ń sọ.
Ẹ káwọn yẹn wá gbọ́ pé Trump fẹ́ wá, ṣé wọn ní kí Trump tiẹ̀ kú wá báwọn ṣe pé?
I'm telling you, ẹ lè lọ sọ. Aláàjì, ṣe eré ìtàn ṣẹlẹ̀ ní church lánàá yẹn? Ah, mo jókòó, mo sọ̀rọ̀ kan lánàá, tó bá dàbí ẹ̀ṣẹ̀ kan náà kó dáríjì mí, wípé bóyá káwọn èèyàn má tiẹ̀ lọ church mọ́.
Ebo ní Èkìtì náà sọ lẹ́ẹ̀kan mà.
Especially ní northern part yẹn.
Ṣé bó ní Èkìtì náà sọ lẹ́ẹ̀kan mà?
Bẹ́ẹ̀ni, pé ṣọ́ọ̀ṣì wèrè wo ló ń lọ.
Aláàjì, pé bóyá káwọn èèyàn má tiẹ̀ lọ church mọ́, kólúkálùkù jókòó lé ẹ̀.
No, ká tiẹ̀ má parọ́, lásìkò insecurity yìí, ìyẹn option yẹn máa better o. Ibi tó bá lọ ò safe.
Torí ó da, Aláàjì, ẹ fi ìgbà tí corona wà kán ní ká má jáde, kí pa quarantine sílé, ṣọlọ́run ò gbàdúrà wa ni?
Bẹ́ẹ̀ni.
Ṣebí ntọ́lọ́run máa ṣe, ṣèbó ń ṣe fún wa, ṣèbí kò padà. Torí ìgbà tí ì ṣe pé gbogbo tá à ń ṣe yìí, àfọwọ́fà àwọn ẹ̀dá ni. A mọ̀ pé kò síbi tá a wà, àwọn kinní burúkú yìí tó safe, Ọlọ́run nìkan ló láàbò lọ́dọ̀.
Bẹ́ẹ̀ni.
Níbo làwọn afẹ́ sá sí? Kéèyàn kúkú wà nulẹ̀ ẹ̀, ṣé kò wá better? Because ibi tẹ́ ẹ bá jáde lọ, tí wàhálà bá dé, ilé lẹ máa sọ pé ń sá padà bọ̀.
Ṣé kò better?
Ó ga o. Kó ló ẹ
Kéèyàn dẹ̀ kúkú wá dúró nínú ilé ẹ̀, kó mọ bó ṣe máa ensure more security. But a bá ń sọ pé kí individual ṣe security, ṣé ó máa tó security tó yẹ kí ìlú provide ni? Ṣèbí function wọn nìyẹn, ṣèbí responsibility wọn nìyẹn láti dáàbò bo ẹ̀mí àti ohun ọtún ohun nǹkan ní àwọn aráàlú. Èwo la wá rí tìjọba wa ṣe? Aláàjì, àní dákẹ́ ni o, àní dákẹ́. Eléyìí gan-an ni ó fi máa yá ní kóyákóyá. Ìgbésẹ̀ tí Amẹ́ríkà bá fẹ́ gbé àtàwọn ìlú tó bá fẹ́ ràn wá lọ́wọ́, kó máa bọ̀, kó wá ràn wá lọ́wọ́.
Because òun ní nísìnyí àtìlẹ̀ Yorùbá, àtìlẹ̀ Haúsá, àtìlẹ̀ Ìgbò, anywhere báyìí kò safe mọ́.
Torí màkànmákàn ni olè tó ka wá àlọ́ ó ń bọ̀ àkàrà ẹ̀dẹ́.
Bẹ́ẹ̀ni.
Anywhere ni, Aláàjì, anywhere. Ṣe báwọn bandit là ń rí tà ń sọ, Aláàjì, àwọn tó ń oppress just ordinary èmi àti yín, táwọn èèyàn lo agbára pé o sọ̀rọ̀, o mọ̀ ọ̀rọ̀ sọ, àbó ṣe kinní kan torí pé mo mọ̀ ọ̀yàn ní power, wọ́n á oppress yín. Mélòó mélòó la mọ̀ tó wà ní prison, Aláàjì, tí ò bá sáriwo tá a pa? Ṣe bóun náà ti yọ? Ok, news sì gbé wípé wọ́n ti ṣàmọ̀pá sọ pé President Tinubu, wọ́n ti review gbogbo àwọn list kan ní kan gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn tán dá sílẹ̀, wọ́n ti review, wọ́n dẹ̀ ti revise ẹ̀. Wọ́n tún ti wá sọ ń sìn pé nínú list tán tiẹ̀ wá gbé jáde ń sìn, gbogbo àwọn tán ti rán lọ sẹ́wọ̀n rí, wọn ò fi wọ́n lẹ̀, wọn ò grant wọn ní pardon, because tí ò bá jẹ́ ariwo aráàlú, tá a bá dákẹ́ jùlẹ̀ jí ó lọ, ìyà ló ń kó báyàn, Aláàjì.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ariwo tí aráàlú pa síta, ǹjẹ́ kò work?
Lórí èyí tẹ̀jẹ̀ tún gbé wá lọ́sàn-án yìí, Aláàjì, ilé yín á da àti Mr. Yomi Fabiyi, àdúrà la máa kún fún. Ṣẹ́rí wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, òótọ́ àbájọ kan. And ṣẹ́rí ẹni tó bá ti gbé ìwà, tó bá ti ní passion wípé mo fẹ́ máa jà, gẹ́gẹ́ bí Jídé Bàbá ṣe ṣàpẹẹrẹ pé wọ́n á ṣe lòmíì personally o, kò ní ìdùn bọ̀, tó bá gbọ́ pé wọ́n fìyà jẹ aráàta, ó lè fẹ́ tá tán síbẹ̀. Ohun tó ń pè ní activism nìyẹn, Alhaji, because it's a cause that is greater than you, a cause that is even above you. You are selfless. It's a selfless service. Ẹ wo Sowore, ẹ wo gbogbo àwọn tó ń jà fún, tó ń ṣe ìjàngbara ajàfọmọ ètò ènìyàn. Tó bá sùn, tó bá gbọ́ pé èrà ẹnìkan bìkan, wọ́n á dìde. Kì í ṣe pé wọ́n ní nǹkan fẹ́ gbà ń bẹ̀, but ń tá a gbélé wọn lọ́wọ́ ni tí ò dẹ̀ ṣe é yí padà. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bá a ṣe ń sọ, bẹ́ẹ̀ ṣe sọ lórí ètò, ìbùkún ní fọ́mọ náà tó fọgbọ́n ṣe é. Ṣebí lórí platform kan wọ́n sọ wípé even gbogbo ohun tí Mr. Yomi Fabiyi ṣe, pé gbogbo ẹ̀ ló ní documentation fún, pé lóòótọ́ ni. Lady Yínká tó mú àyà Yínká tó wà l'Àbújá, ó lóun lè testify sí ó ní to the extent wípé wọ́n ń sọ níbẹ̀ pé àwọn commissioner ní FCID wọ́n sọ wípé kí wọ́n bá Mr. Yomi Fabiyi sọ̀rọ̀ pé kí nǹkan kan má bàa ṣe é. Kì í ṣe pé wọ́n ní kó kọ̀ọ̀bù ẹ̀ pé ìgbésẹ̀ tó ń gbé pé, but nítorí safety ẹ̀, pé torí tí anything bá ṣe é, àwọn táwọn ń wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n lè rò pọ́dọ̀ àwọn ló ti wá. Àwọn náà máa gbọ́ ìdí tá a fi ń pariwo nìyẹn. Ṣe rí tí àwọn bá ń sọ pé bí ọ̀rọ̀ yẹn ṣe ń ká wọn lára làwọn ṣe fẹ́ ṣe é, kọ́nà kó ṣàánú fún wa ni.
Àmì o.
Àlẹ́ ẹni tó ní sùúrù wọ́n mú, ẹni tí ò ní sùúrù wọ́n mú, ẹni tó wà láàárín wọ́n mú. Àdúrà ni kí a máa fi ràn wọ́n lọ́wọ́ pé kí àwọn náà dẹ̀ ní etí tán fi ń gbọ́ pé gbogbo tá à ń sọ yìí, àwa tá a fẹ́ wọn dénú is because of the love, is because of iṣẹ́ tó ń gbé dání, pé iṣẹ́ tó ń fẹ́ ṣe yìí, nígbà tó bá wà lálàáfíà, tẹ́mi wọn bá wà ńbẹ̀, wọ́n lè ṣe débi èrè. Honestly, Alhaji, I believe strongly in him because the same spirit tí wọ́n ní ni èmi ní. Àti kékeré mi ni mo ti ń jẹ́ tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, bí mo ṣe jóbìnrin tó. But tó bá fúnyàn ní ìṣípayá àbí tó bá ń gbàyàn nímọ̀ràn, èèyàn gbúdọ̀ tẹ́tí. And one of the ìmọ̀ràn tèmi tó fẹ́ gbà wọ́n ni pé gbogbo ìgbà mo máa ń sọ, you should listen more. Ibi yálà lórí platform tiwọn ni àbí ti bòmíì, gbogbo nǹkan tó ń sọ, kò sí èyí tí ò yé mi nínú ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi, but kó máa jẹ́ kí ẹni tí káwọn máa gbọ́, kó máa listen more, kó talk less. Kì í ṣe pé a ní pé kó máa sọ̀rọ̀, a mọ̀ pé passion wọn ni, and kó má máa tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, tó máa sọ pé àjẹ́ ń sáré dáhùn ibẹ̀ yẹn, ó farabalẹ̀, because ṣe rí misinterpretation and misconception òun ló pọ̀ jù tí àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi ń rò pé Mr. Yomi Fabiyi kan fi ń dàbí pé wọ́n kórìíra wọn. Tá bá yọ wípé ọ̀rọ̀ pé wọ́n fi pé yẹn torí pé NGO wọn ò lówó àbí wọ́n seek fún support financially, a lot of the time àwọn èèyàn tó ń wò wọ́n pé wọ́n ń farabalẹ̀ láti jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, because ọ̀rọ̀ ń gbénú wọn, sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Aside from being an actor, àìmọye àwọn èèyàn tó jẹ́ pé they are vocal. Ṣé Sowore, ṣé actor ni Mr. ni Comrade Sowore ni? But Mr. Yomi Fabiyi, because he loves to express himself, and most of the time àwọn máa fẹ́ sọ̀rọ̀, wọ́n máa fẹ́ shed more light, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Jídé Babs, pé wọ́n máa fẹ́ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tó dẹ̀ ti yé ti yé, àwọn tí òye náà wọ́n mọ̀ pé òye àwọn. But when you are talking, if you don't listen more, ẹ̀yin ti mọ ibi tẹ́ ń lọ, ẹ ti mọ̀ pé you have good intention, but if you don't give other people the opportunity láti explain ní wọn ara wọn, ẹ máa máa misconceive ara yín. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀, kàn jẹ́ kí other person tó ń sọ̀rọ̀ yẹn, kàn jẹ́ kàn délẹ̀. Tí wọn ò bá jẹ́ kí other party délẹ̀, àwọn tó ń gbọ́ wọn, wọ́n máa misinterpret intention wọn. Wọ́n dẹ̀ máa rí wọn sí pé bóyá it's raising his shoulder high, bóyá wọ́n ní ego.
But wọn ò ní mọ̀ pé ìtara ọ̀rọ̀ ń gbénu wọn, wọn ò ṣe tó lè mú ọ̀rọ̀ mọ́nú. Mi sọ pé secret náà sọ síta o, but even no matter the explanation that you want to give, tí èèyàn bá jẹ́ wúrẹ́ ń gbà míì kọjá kí the other party jágùn kan, èèyàn ò ní rí mú. Ó ní téèyàn bá lajúlẹ̀, èèyàn á rí mú. But tí wọn ò bá fara balẹ̀, àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ understand ibi tó ti ń bọ̀, wọ́n máa misconceive wọn. Wọ́n á dẹ̀ máa fẹ́ máa rí wọn bóyá alágbájá ìláṣejù, bóyá ó fẹ́ dominate mi ni, bóyá ó wà domineering ni. Ṣọ́wọ́n tí mo sọ yẹn, ọ̀tọ̀ ni pé kéèyàn wà aggressive, kéèyàn ní passion fún nǹkan. Ọ̀tọ̀ ni pé kó má fún other people, káwọn èèyàn máa rí ẹ pé bóyá ò fún mi láàyè láti express mind mi àbí láti express thought mi. Táwọn èèyàn bá ti ń sọ, ok, ẹ wo bá ṣe ń sọ̀rọ̀ nsìn, ṣègbọ́n òun lẹ fún mi láàyè bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tẹ bá tiẹ̀ fẹ́ kọ́ mi, it's just once in a while. And èmi tí mo ń sọ̀rọ̀, ẹ̀yin tẹ̀ dẹ̀ fẹ́ kọ́ mi pé bóyá ẹ fẹ́ gbè mí lẹ́yìn àbí nǹkan kan wà tẹ̀ fẹ́ fi buttress nǹkan tí mo ń sọ, màá pause fún yín. But téèyàn kan bá ti bẹ̀rẹ̀ kó tó sọ one or two lines, tẹ bá ti ń sọ pé ẹ ní sùúrù, ní sùúrù, mo fẹ́ answer sí kinní yẹn, kì í ṣe gbogbo èèyàn ló máa rí yín from the light of an angle that you are coming from. So, and we are saying all this from the place of love. Ṣé mo ibi tí Alhaji bá wà, ibi tí Jídé Babs bá wà, àbí ayé bọ̀bọ̀, àbí kan nu wa lórí platform yìí, àbí any platform tá a jẹ́ family bẹ̀, tó bá ń sọ̀rọ̀ tó ń tàbùkù sí wọn, àwa tá a bá jẹ́ fan, ara máa ta wá, ojú wa máa tì wá. Kì í ṣe pé a lè wá jáde ká counter wọn, but tí àwa náà rí i pé ah, ní gbogbo ìgbà ló dàbí pé báyìí báyìí báyìí, even though àwa tí a mọ̀ wọn, I understand ibi tí wọ́n ti ń bọ̀, but onítọ̀hún náà láti pè rẹ̀ ṣàkíyèsí. And as a leader, wọ́n ṣàlàyé àwọn kankan kan tí mo gbọ́ ká tó bẹ̀rẹ̀ second segment yìí, Jídé Babs, which I really understand wípé a lot of àwọn ibì kan pé bóyá táwọn bá irú bá ṣe wà ń sìn, táwọn bá ń wá sí ọ̀dọ̀ wa ní grid, bóyá táwọn bá kúrò bẹ́ẹ̀, táwọn lọ sọ́dọ̀ platform míì, àwọn ẹlòmíì á rí i pé bóyá pé ẹ̀ torí àwọn ti wà lóyà sí QH, táwọn bá ti rí àwọn ń bò míì, á fẹ́ dìbínú. Ó possible lójú àwọn ẹlòmíì, ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀ lójú àwọn majority àwọn tó ń sọ wọ́n ní majority àwọn host ni. It's possible and it may not be possible, but tí a bá ń fi ara balẹ̀ gbọ́ra wa yé, tẹ bá fún àwọn other people náà ní orí ọ̀fẹ́, ọ̀rọ̀ ò ní máa rí báyìí. Tí ó ti yé wa? And mo fẹ́ kọ́ mọ̀ pé bí mo ṣe sọ, ogun tó bá dojúkọ wá, Ọlọ́run á bá wa bì wó. Aṣáájú ni wọ́n. As a leader, ṣebí àwọn gbogbo wa náà là ń sọ, à ń pe bàbá Tinubu jáde, àti tó jòótọ́ àti tó jọ̀rọ̀, àìmọye ọ̀rọ̀, especially nígbà tí social media ti wà yìí, mélòó ni kí bàbá yẹn wá máa dáhùn? Even àwọn tó wà ní the low echelon, bóyá àwọn ordinary, bóyá grassroots leader ni, àbáwọn DG ní ministry, tó bá ní pé gbogbo ohun táwọn ń gbọ́, àti èyí tó jẹ́ òótọ́ àti èyí tí ò jẹ́ òótọ́ ni káwọn máa fèsì, èèyàn mélòó náà fẹ́ dá lóhùn? So ẹ̀wù yẹn lèmi yẹ kó mo fẹ́ kán gbé wọ̀. Ọlọ́run ò ní ṣe wọ́n dàkìtàn. Àwọn èèyàn tó ń wò wọ́n as a role model, wọ́n pọ̀ ju àwọn tó ń wò wọ́n tó ní bias mind lọ. Àwọn tó dẹ̀ ní bias mind náà, tó bá jókòó, tó bá analyse wọn, ẹ̀ rí i pé most of it is not intentional. Circumstances ló máa fẹ́ ẹlòmíì débẹ̀, because ẹni tí ẹ bá ní rapport, tí ò jẹ́ yín lówó, tẹ́ ẹ̀ dáwọ́ kan sí lọ́wọ́, tẹ́ ẹ̀ fowó ránṣẹ́ pé kó lọ ṣe, tó kówó yín jẹ, tẹ́ ẹ̀ ṣàdédé sọ pé ó lè ní. Tó bá dé stage kan lóòótọ́, onítọ̀hún á rí ìyá àti tó bá léèyàn títí, téèyàn bá ti sún kò gírí, onítọ̀hún á pọ̀jù padà sẹ́ni tó ń lè. So èmi bẹ̀ wọ́n ni, mo darapọ̀ mọ́ yín pé gẹ́gẹ́ bí eléyìí, àmọ̀ràn ni, because a fẹ́ràn wọn and we don't want anything to happen to him. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó di ijọ́ mélòó tá à ń bí wọ́n léèrè pé Mr. Yomi Fabiyi, gbogbo bẹ́ẹ̀ tí ẹ ṣe lọ sílùú òyìnbó, ọ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe ń jáde, ó di ijọ́ mélòó tẹ́ ti lọ check physical yín, tẹ́ yẹra yín wò? Tó ti yẹ yín? The same thing náà tá à ń sọ yìí, òun ló dífá fún VDM. Lórí ti VDM tẹ́ gbé wá, òun náà mọ̀ yìí pé inú bíbí ńgbà míì, that's why tán Bible sọ pé ká bínú, ká má ṣe ṣẹ̀, ká má jẹ́ kó òun kó wọ̀ bá bínú wa. Kéèyàn ò bá lè control ara ẹ̀ ní a lot of the time, kéèyàn máa pe rẹ̀ wálé. Ọlọ́run má jẹ́ ká ṣe nǹkan tá a máa máa regret. VDM ti mọ̀ ẹ́ pé so many people lòun disappoint, lòun dẹ̀ ti hurt the feelings wọn.
Even though ó lè jẹ, ó lè jàre to some extent, but ìwà tó wù yẹn, bí ìgbà tó shame àwọn follower ẹ̀ ni. But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àti ọ̀tún àti òsì, wọ́n ti realize pé nǹkan táwọn ṣe ò dáa, especially ibi yìí ni gbogbo wa wà tá à ń condemn Kwam 1, Kwam 2, Kwam 3 in a public place. Tó ti ń yé wa, ó dẹ̀ sọ, ó ní òun promise pé òun ò ní ṣerú ẹ̀ mọ́ ní public place, níta gbangba, pé but ṣerú ẹ̀ lè má wáyé, and he's been honest with himself.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀ ni.
A lè rò pé bóyá n tó sọ yẹn, ó lè má dùn wá, ó lè má dùn mọ́ wa, pé ṣe mọ̀ ẹlẹ́ran ara ni, á react sí ẹran ara at some point. But nísìnyí tó ti mọ̀ pé àwọn èèyàn tóun ṣe, òun fi disappoint a lot of people, ó ń láti lọ rebuild the image. Ẹ lè imagine tó bá yẹ pé ńgbà tó ń lọ China lòun àti Mr Jollof lọ pàdé ara wọn ní China Airline.
Wọ́n á dá wọn padà.
Ṣé àmọ́ pọ́fin tàwọn tí wọ́n àwọn èèyàn góòlù ọgbọ́n wọn gbọ́ kàn. So kí la fẹ́ máa sọ? So ẹ̀kọ́ tá à ń kọ́ra wa lójoojúmọ́ lélẹ̀, àjẹ́ àlólódì ẹnìkankan. Èyí tó wá tún lọ bẹ́ẹ̀ tẹ̀mú wá ní ti Princess. Alhaji Jide Babs, ṣẹ́rí, Ọlọ́run ló ní déédéé lọ́wọ́ o. Àmàlà kò sí advocacy nǹkan tí mi ò jẹ́. Even àwọn tí wọn ò rape, tó jẹ́ pé ní ìlú bíi tá a wà yìí, mo wà nù group kan tó jẹ́ pé tó bá treat yín dáadáa, a máa do not even as a patient but as a institution, the healthcare yẹn, wọ́n máa interrogate wọn, wọ́n máa find out kí ló ṣẹlẹ̀, wọ́n dẹ̀ máa wo ọ̀tún, wọ́n máa wo òsì, ká tó wá sọ pé nǹkan tó máa la bóyá ẹ̀mí lọ, àbí pé humiliation àbí assault ọmọdé. But ṣe nǹkan tẹ̀mí fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kì í ṣe pé a gbé Bàbá Ìjẹ̀ṣà lẹ́yìn. Kò sẹ́ni tó máa ṣerú ẹ̀ tó bá jẹ́ ọmọ mi àbọ̀mọ ẹnìkan ni, báwo ni mo ṣe fẹ́ feel? Trauma tí ò lè tán lára ni. You understand? Trauma tó jẹ́ pé èèyàn máa tó wáyé pé ìlú òyìnbó ni, Jídé Babs, kò sí ní tẹ́ fẹ́ fi wẹ̀ ẹ́. Àṣẹ bá dáwọn àgbàlagbà in their 40s, in their tó yẹ pé nǹkan ti ṣẹlẹ̀ for so long, tó yẹ pé nǹkan kan ló máa kàn trigger nǹkan tí ẹnìkan ti tó ti mú lẹ́sìn wọn. Ẹ wo case Epstein file kan tó ń ṣe lọ́wọ́ báyìí. Ṣèbí nítorí sex trafficking, molestation, sex assault ni. But what we are saying is that nǹkan téèyàn ń ṣe intentionally ó yàtọ̀ sí nǹkan téèyàn ń ṣe intentionally. But attitude àti character olúkálùkù, gẹ́gẹ́ báyé kò tọ́ ṣe sọ pé tó bá yẹ pé Bàbá Ìjẹ̀ṣà nírú ìwà yẹn, èmi gbà wọ́n nímọ̀ràn kó lọ tọwọ́ ẹ̀ mọ́ bọ́ṣọ à sí ń bẹ̀. Mo gbóṣùbà again fún Yomi Fábíyì fún iṣẹ́ takuntakun tó ṣe. Tó ti ń yé wa? Kò sí ẹni tí ara abiyamọ ta. Ó ní ó advocate fáwọn ọmọ. Kò sẹ́ni tó ní pé tó inú ẹ̀ máa dùn pé kọ́ máa lọ assault àwọn ọmọ kéékèèké. Is uncalled for, even àgbàlagbà. But the thing is that ibi tẹ́ ẹ bá ti lọ set yàn, pé ẹ lọ set yàn up, kẹ́ wá lọ fi sọ pé ẹ fẹ́ fi mú wálẹ̀, it is not good enough. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, nítorí pé kọ́nà kó ṣàánú fún wa ni ọ̀rọ̀ táwa sọ lójú tiwa, a lè rò ó pé a sọ dáadáa, lójú ẹlòmíì a lè má sọ dáadáa, but lójú Ọlọ́run ń kọ́, Ọlọ́run ló ọba tó mú gbogbo, tó sì lè ṣun gbogbo. Òun ni wípé tó máa yẹ pé àwa tá à ń sọ̀rọ̀, ká fúnra wa ní 50-50, ká àti tọ̀tún àti tòsì, pé ó rí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀, àfẹ́rù ẹ̀ ní society wa. The other part, the other aspect ni pé ọkùnrin yìí, wọ́n ti dá lẹ́jọ́ gẹ́gẹ́ bí Mr. Yomi Fabiyi tó ń ṣe alámòójútó níbẹ̀ tán wà níbẹ̀, torí most of the things tí àwa kàn ń sọ, a lot of the things nǹkan tá a kàn gbọ́ either on social media, on the news, but ta ló mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn? Àwọn wo ló wà níbẹ̀ tó follow case yẹn, all of the court proceedings? Kí la rí tí CTC sọ? Ṣe understand? Because téèyàn bá fẹ́ analyse nǹkan, á jẹ́ pé nǹkan téèyàn really wà privy, totally privy to, téèyàn dẹ̀ mọ̀ láti bẹ̀rẹ̀. So but kọ́nà kọ́ràn wá ṣe, we are advocating pé àfẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, molestation of àwọn ọmọ kéékèèké, pedophile in the society, kì í ṣe nǹkan tí ó wetí gbọ́. Àwọn tó bá nírú ìwà yẹn tó ní lọ́kàn, tó ní self control láti mójú kúrò, kì í ṣe pé èèyàn ń ṣe nǹkan tó bá ti jẹ́ àṣejù kò lórúkọ méjì. Tó ti ń yé wa pé èèyàn máa fi lọ shoot ara ẹ̀ in the leg, èèyàn lè má mọ̀.
Kónítọ̀hún kó seek help. Ohun tèmi ń fẹ́ fún Bàbá Ìjẹ̀ṣà nìyẹn, wípé léyìí tí Ọlọ́run ti fún wọn ní second chance yìí, number one, kó lọ mójútó ra wọn, is mental health, kó lọ mójútó, kó seek fún thorough therapy. A lè sọ pé tó iṣẹ́ tó ń yàn láàyò pé kéèyàn má ṣe mọ́, tó bá sì wà lórí okun wọn, tó dẹ̀ ráwọn tó fẹ́ ràn wọ́n lọ́wọ́. I don't have control over that, but nǹkan tèmi lè sọ fún wọn ni pé kó mójútó ra wọn, kó pera wọn sílé, kó pera wọn wálé, because another way tèmi tún fi ń wò ni pé níbi táwa wà yìí, bó tilẹ̀ jẹ́ pé ìlú ìgan tó bá gbọ́ ó burú jáì, but the thing ni pé wọ́n ṣe máa dá wọn lẹ́jọ́ tó nítàn ó jàre ó jẹ̀bi, bí irúkọ ẹ pé bí wọ́n ṣe ṣe fún Bàbá Ìjẹ̀ṣà yìí ni tó bá dá wọn sílẹ̀, àwọn tó máa accept wọn into that community tó ń belong láti rí wípé wọ́n help wọn in every area, tó jẹ́ pé lénìí ẹni tí ò dá lénìí ó lè dá lọ́la. Kí ló jẹ́ tuntun lójú ọ̀run? Kò sí. Àwa sọ pé nítorí n tá à ń sọ yìí, a encourage such behaviour in the society? No. Kò bá àjọ ọmọ kékeré, kò bá àjẹ́ àgbàlagbà, especially àwọn ọmọ kéékèèké, we don't encourage that. We are not advocating for that. But angle tí èmi ti ń wò ni pé kí ni a lè sọ pé èèyàn ò lè ṣe àfẹnitán báyìí tí ì bí? Ìyẹn la fi ń dára wa lẹ́kọ̀ọ́. Jídé Babs, tí Bàbá Ìjẹ̀ṣà tó bá jẹ́ bàbá ẹnìkan kọ́, tó bá láwọn parents, ṣé àwọn parents wọn máa gbàdúrà pé kán rán wọn lọ sẹ́wọ̀n? Tó bá yẹ pé tí kóòtù ti dá wọn sílẹ̀, tí kóòtù dẹ̀ lè fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí òfin pé bá nǹkan tó ń ṣe nìyí, àlọ́mọ ọdún 7 kò ṣe é, ṣé àwọn òbí wọn máa gbàdúrà pé kán rán wọn lọ sẹ́wọ̀n fún tí wọn ò mọ́wọ́ ni? Tó bá dẹ̀ yẹ pé èyí tó lọ jìyà ẹ̀ wọ́n ṣe lóòótọ́, ìgbà tán ti dá wọn sílẹ̀, ṣé àwọn òbí á tún sọ pé kán padà ni, àbí àwọn ọmọ tán bí á tún ní kán mú wọn padà ni? Tọ́rọ̀ tí mò ń sọ yé wa? But the thing is that èyí tó lọ jìyà fún gan pàápàá is a lesson for him wípé going forward, kì í dẹ́ ṣe àwọn nìkan, even ibi ẹ rí pé ibi tó àwọn tó jẹ́ actor àti tó ń ṣe entertainment industry, ẹ rí pé àwọn nǹkan tó fi wà nìyẹn pé gbogbo àwọn cameraman, all eyes will be on them. Ẹlòmíì ò fọwọ́ kànyàn gan, tó jẹ́ pé tó bá ń ṣeré á ti fojú bọ́ṣọ lára obìnrin. Habit tí ò dá ni. Ṣebí nǹkan èyí tí wọ́n bá rí àbí èyí tó bá sọ lè èèyàn lè dá sí. Àwọn yẹn ń kọ́. So àdúrà la máa kún fún àwọn, kì í ṣe pé ká máa gbàdúrà 24/7 là ń sọ, but tá a bá gbàdúrà, kí action máa tẹ̀lé. Àwọn tá a bá mọ̀ pé wọ́n ní irú ìwà yìí, a ní ó dàbí pé kán sọ pé ẹni tó ní mental disorder lóòótọ́, a lè because àmọ́ irú reaction ẹni tó ní mental disorder, àmọ́ tó lè ṣe, but àwọn tó yẹ pé a train tó lè bóní tòun seek fún help, ẹ jẹ́ ká bá wọn wá help, tá a lè fi encourage wọn, tá a lè fi mú wọn kúrò nínú ìgbèkùn nínú nǹkan tó wà yẹn. Is a disease. Wọ́n ní habit die hard. Ibi habit ló ti ń bẹ̀rẹ̀ ló máa fi disease. Àwọn tó dẹ̀ ṣagbátẹrù tó ń sọ pé yẹn àfi kó padà lọ kó lọ kú, kéèyàn náà fọ̀rọ̀ ṣírò ara ẹ̀. À welcome ẹ̀ fún ọmọkọ́mọ, even fún nǹkan ọ̀sìn lásán gan, ká tó wá ń bọ̀rọ̀ pé ọmọ tí òbí jìyà oṣù 9 kẹ́nìkan wá máa mú lẹ́ẹ̀sẹ̀. Ṣó ti yé wa? So mo rọ̀ wá ní because kò sẹ́ni tó mọ̀ ọ́ sọ o, Ọlọ́run nìkan ló ní perfection. But àwa ní tìtorí wípé àmọ́ sọ ìwọ̀nba tá a bá lè sọ, à á sọ. Ibi tá a bá ti make ṣe mistake ní ká gbára wa níyànjú, ká má ṣerú ẹ̀ mọ́. Kọ́lọ́n ká dẹ̀ máa sọ fọlọ́n pé kọ́lọ́n kó kọ́ wa mọ̀ ọ́ ṣe. Ọlọ́run nìkan òun ló ní perfection lọ́wọ́. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe o. Every day là ń ṣẹ̀sọ́ Ọlọ́run, a dẹ̀ ń tọrọ ìdáríjì, but we are not praying and we are not advocating for all these bad habits. Ìdí nìyẹn ta fún sọ fáwọn ìjọba wa, ọ̀rọ̀ Mohbad kan bá wa dá sí i. Jídé Babs, ẹ máa rán Aláàjì létí pé ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, bàbá Mohbad ti lọ, yìí náà lè ti gbọ́. A dẹ̀ ti rí gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé àti interview tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe fún wọn lórí show, live show Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, pé àwọn ti ní lọ́ọ̀yà míì. Wọ́n dẹ̀ pé lọ́ọ̀yà tuntun tán nìyẹn. Ohun tí lọ́ọ̀yà tuntun yẹn tó sọ pé ìgbésẹ̀ táwọn fẹ́ gbé, à gba justice tí bàbá Mohbad náà tá à ń sọ gbogbo gbà là ń sọ pé I hate bàbá Mohbad as a person.
Àwa tá a ti ń tẹ̀lé wọn, tá a sọ pé wọ́n ṣe dáadáa níbẹ̀rẹ̀, tá a bá rí nǹkan tí ó kù díẹ̀ káàtó, irú pé ọmọ wọn ló sọ fún wọn yẹn lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣọ́ sọ bẹ́ẹ̀ fún un, kò sẹ́ni tó máa gbọ́n yẹn, because tá a bá fẹ́ máa jà fún wọn, á ń láti mọ nǹkan tá à ń torí ẹ̀ jà. Tó ti ń yé wa, kò dẹ̀ ságbára kankan lọ́wọ́ wa, ọ̀dọ̀ Ọlọ́run ni. But n tó dájú ni pé Ọlọ́run á fún wa justice.
Àmín o, Àmín mà.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé o. Thank you for giving me the time.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé gan.
Ẹ máa bí ètò lọ sá.
Yes, ma. Yes, ma.
Ó dàbọ̀, bye.
Ìwọ ò ní kọjú kú, wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ò ní sọ pé wọ́dà ò máa rí.
Hello, sir.
Yeah, hello, DJ Babs J.
Ẹ mà kálẹ̀ yányán tù.
Àwa nìyẹn o. Àwa nìyẹn, ẹ rọra. Mo kí Alhaji, mo kí gbogbo ilé o.
Àwa nìyẹn. Wọ́n ń gbọ́.
Ah, mo kí ayé gbẹ̀ngbẹ̀ Ginger Lolly Mama. My very very lovely lovely yanyan one. Mama Ekiti, mo kí yín o. Nípa ayé kò tọ́ Yabiji and everybody. DJ Babs J.
Baba.
I want to like have an opinion about I know ìgbà míì àwọn èèyàn lè máa pọ̀ lórí ìlà and sometimes àwọn èèyàn máa wà ní orí ìlà.
Àwọn èèyàn ti ẹ̀pọ̀
As a moderator, tẹ́ bá wo iye minute tí ẹ fi bá Mrs. Ìlọ sọ̀rọ̀, I think it's too much.
Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ n tó ṣẹlẹ̀ ni wípé, ẹ má bínú, ẹ má bínú, n tó ṣẹlẹ̀ ni wípé the first program, a gbà wọ́n láyè kó sọ̀rọ̀, so a wá fún wọn ní time yẹn pé kó fi kó the first program àti second program sọ̀rọ̀ papọ̀. N tó fà á nìyẹn.
Okay, but I mean, this is my opinion, and I'm entitled to my opinion.
Bẹ́ẹ̀ni, mo understand. Ẹ bẹ́ẹ̀ ni.
Even at that, even though I was calling at the first program, I wasn't able to get in. I don't think it's still. If you look at this minute, it's a whole lot. I mean, it's a whole lot. A lot of people will leave their work or some other serious thing, wanting to contribute to this same program or whatever we are discussing, and it can be something that only were painful at times. That I mean, come on, let everybody have a bit to be chance to be able to express themselves, and I can understand tí Yorùbá pọ̀ lórí ìlà, but if people are can you please? I'm just saying this not because I'm not trying to attack anybody, but it's just, I mean, Táyé jọ wà papọ̀ is just, I might be right, I might be wrong, but it's just what I think. Please help us try to I mean, do better.
Ẹ bẹ́ẹ̀ ni, a máa gbé, a máa gbé, a máa ṣe nǹkan bá bẹ́ẹ̀ ni.
Do better.
Kò sí wàhálà. Ẹ ṣeun, ẹ má bínú.
Okay, I haven't said that again, Moki, everybody once again. So I'm just gonna try to wrap up everything because I have some things. Lori, let me start with the insecurity of Nigeria. The insecurity yìí, ó ti wà for a very very long time. Ta ni mo really ní issue pẹ̀lú? Ta ni mo ní really ní issue pẹ̀lú? I have an issue with the president of this country because yes, the issue I have with him is not what he wants to do. The issue I have with him is how he is going about it. Since this man tó ti lọ sọ̀rọ̀ tó sọ, I don't know why táwọn ẹlòmíì kọ́ ló máa lọ fi àwọn ẹlòmíì wọn ò yẹ ní ipò olórí one bit for one bit. Why am I saying that? You as a president, you are not, kí ló dé tó o ṣe yàtọ̀ sí just regular person like me tí máa kọ̀ déédéé bẹ́ẹ̀ lọ sórí social media kí máa lọ máa tẹ̀ nǹkan sí social media? Irú step tó fẹ́ ṣe yẹn, it's a very very good thing. You can do a good thing in a wrong way and spoil everything. You ó mọ̀ wípé o ò lè dá gbé ìgbésẹ̀. You cannot go to a country and just do anyhow. Ó dẹ̀ ṣe. Now I can tell you why am I saying this. Or in my own lábẹ́ tọ̀dọ̀ tèmi, in my own understanding, ọ̀rọ̀ tó lọ sọ tó lọ tẹ̀ sí kinní yẹn, I want to believe ó fa nǹkan tí àwọn attack yìí tó tún fi pọ̀. Look at the number of attack lẹ́yìn ìgbà tó ti sọ̀rọ̀. As a president of this powerful kini, the right thing to do is that wàá lọ pé èèyàn, wàá lọ pé president ìlú yẹn ni.
Backdoor, these are backdoor meetings. Wà lọ bẹ́yàn yẹn sọ̀rọ̀ pé I'm very, very concerned about the level of insecurity in your country. You guys have to go and do something about it. Tẹ́ ẹ bá ṣe nǹkan sí this, you don't talk outside until you are ready to take action. Why? To avoid gbogbo àwọn nǹkan báyìí. I will not be surprised if there is any some if the attack yẹn ó wá lè máa focus because they want to ṣe rí àwọn èèyàn burúkú ní life yìí, they make use of any opportunity they can. Ọ̀rọ̀ tí president Yankee ti Amẹ́ríkà ti sọ yẹn, ṣe rí àwọn tó jẹ́ wípé insecurity ní tiwọn tẹ́lẹ̀, kí ló ń ṣáà máa rojú kọ́ máa kidnap ní tẹ́lẹ̀, wọ́n wá lè mọ̀ọ́mọ̀ focus Christianity and say why they want that issue, they want it to manifest. They will now take use of that opportunity. Kìíní yẹn now, kìíní yẹn ṣe ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ too much. I don't know. Now he has to deal with it compulsorily because kéèyàn tó sọ̀rọ̀, yes, kó tó sọ̀rọ̀ as a leader, you are not a leader of any, you are a leader of the most powerful nation in the whole world, for crying out loud. Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ tata tó jẹ́ kó máa gbé sí ókè. Ó yàtọ̀ sí mi, ìwọ odidi president America, ó yàtọ̀ sí mi mọ́. Wàá kọ́ dédé bọ́ sí TikTok, wàá kọ́ dédé bọ́ sí kinní kan, Instagram, wàá kọ́ lọ́ máa kọ̀ọ̀kan sí. I just don't know. Ẹ wo, ẹ kinní yẹn ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà. Lẹ́nu ìjọba tó ti sọ̀rọ̀ sí, ó ti tó bíi mẹ́ta tó ń ṣẹlẹ̀ back to back. Moving forward, ti Baba Ijesha, I think the woman that is talking, she has a right to talk. I don't know. Sherry, nobody is perfect in life, but it is only fair to be accountable. Sherry, nǹkan téèyàn bá ṣe, you will be responsible for your actions. I'm not tó bá ṣe, tó bá serve time ẹ jọ ṣé tó bá jẹ́ ọmọ, and this case, nítorí Bàbá Ìjẹ̀ṣà kọ́ jẹ́ èèyàn tó popular la ṣe ń gbọ́ títí ẹ̀ báyìí. Ẹ mọyé èèyàn tí wọ́n máa ń gbé wá sí program Hamzat, Mr. Oríyọmí Hamzat. Bàbá máa bọ́mọ sùn, bàbá àgbàlagbà kan máa bọ́mọ 12 years old sùn, ọmọ máa bọ́mọ 13 years old. I don't know if this man did this thing. The fact that I know is that he has been convicted. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa pọ́n. Ṣé anybody mọ̀ bóyá ó ṣe àbí kò ṣe ni?
We don't know.
Why we don't know, but the fact is that he has been convicted. I don't know bóyá ó ṣe àbí kò ṣe. So ẹ jọ̀ọ́, tó bá jẹ́ the only thing tí mo wò pé mo lè farabalẹ̀, mi ò ní complain láti lọ sí ẹ̀wọ̀n ní tí èèyàn bá abuse ọmọ mi, téèyàn bá lọ fipá bá ọmọ mi sùn, màá farabalẹ̀ lọ sẹ́wọ̀n wà lẹ́tara ìdíje bàjẹ́. Mi ò ní mind rárá láti lọ sẹ́wọ̀n. You know why? Ṣe rí part okó ẹ̀ tó lọ fi bá ọmọ mi sùn yẹn, ah, má bàjẹ́ o. Yeah, mo máa bàjẹ́ seriously. I dey tell you, ṣe mo máa kí wọ́n kàn wá lọ gbé ara orí burúkú ẹ̀ kan kó lọ máa fi bá ọmọ mi lò pọ̀. Having said this, I don't know. Mi ò mọ̀ bóyá ó ṣe, mi ò mọ̀ bóyá Bàbá Ìjẹ̀ṣà ṣe àbí kò ṣe. So and moving forward, Ìyábọ̀ Òjó, I don't think Ìyábọ̀ Òjó has any problem in her life pẹ̀lú the situation of, I think she's just enjoying herself. The video about nǹkan tó sọ, she said it tipẹ́tipẹ́, but nítorí pé people are jobless. A lot of people are jobless in Nigeria. I'm not sorry to say. No, nípa, well, I'm not sorry to say at all. The joblessness ni mo kà gbogbo yẹn sí. Kí just gbogbo wọn lọ ń gbé fídíò Ìyábọ̀ Òjó wà because it's not something she just said. I don't like the woman for anything. I'm not trying to defend her anything because mi ò èmi àti ẹ̀ àjọ ní anything in common. But I just see that as joblessness. Mr. Yomi, that man talks too much. That man is somebody I know. I think he needs a manager. He needs a manager that can manage him because as a public figure, ṣé gbogbo, I'm not a public figure. As a public figure, you have to watch yourself. Everything you say, everything you say. The best thing for public people, àwọn èèyàn tó bá ti wà famous, anybody that is categorized like a public figure, is to keep quiet. That's the best thing. Quiet.
Let them find you, find you, find you, find you, find you. Nínú àwọn artist, èèyàn tí mo like tó máa ṣe kìíní ẹ̀ is Wizkid. You hardly see him talk. Ẹ bá tójọ́, he doesn't come out and talk. Having said that, mo kí everybody, mo kí everybody again. And hopefully we are going to get something. Ó dà pé mo gbọ́ tí Mrs. lọ sọ pé Baba Mohbad lọ sí ọ̀dọ̀ Brekete. I mean,
Wọ́n sọ bẹ́ẹ̀.
Hopefully we are going to get something good and get justice for Mohbad and for everybody, inshallah. So DJ Babs J, mo kí yín, mo kí gbogbo lé o.
Ẹ ṣé gan sir.
Thank you.
Ẹ ṣé gan.
Thank you very much.
Ẹ ṣé, àdúpẹ́ sir.
Thank you.
Ẹ ṣé sir.
Yeah.
Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú. Ojú yín ò ní fọ́ o.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa dá sí ètò láti bẹ̀rẹ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àsìkò ti lọ mọ́ wa lọ́wọ́. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ó mú wa tún rí ìgbẹ̀yìn ọjọ́ tòní àti mẹ́tò wá. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Ní orúkọ mi DJ Babs J àti Alhaji Quadri Hamzat tàjọ mú ètò wá lẹ́ni, lágbára Elédùmarè, àwa ń fi eléyìí àfi ń sọ fún yín wípé ó dàárọ̀ o. Lágbára Elédùmarè, ìbànújẹ́ kò ní kọ́gùn sọ̀dẹ̀ wa, ibùsùn wa kò ní di ibojì lágbára Elédùmarè. Ká sùn láyọ̀, ká jí láyọ̀, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.